Ó ti kan everybody. Èyí láriwo tí Dr. Oríyọmí Hamzat ń pa ò lórí ètò lónìí pé ó ti kan everybody. Ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀, wọ́n tẹ̀ tí wọ́n ń sọ àwọn àlàyé kan wípé kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yìn ìgbà tí ààrẹ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, tó lóun fẹ́ wá sí Nàìjíríà, bóun fẹ́ rán àwọn ológun wá, ó ṣe wá jẹ́ pé ẹ̀yìn ìgbà yẹn ni ìgbésùmọ̀mí tó wá lékè kà sí. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé nílùú Niger, àwọn ọmọ 327 ni àwọn ìgbésùmọ̀mí jí gbé níjẹta? 327. Ẹ má gbàgbé pé ní ìjẹrin náà, wọ́n gbé àwọn ọmọ bíi 25 kan. Ẹ ní ìlú Ẹ̀rùkú, àwọn èèyàn bíi 38 ni wọ́n jí gbé. Èmi ṣe fídíò kan tí mo ṣe, tí mo fi sórí ẹ̀rọ ayélujára Facebook. Bẹ́ẹ̀ ni, ní ìjẹta mo fi sórí TikTok náà, ó ṣeéṣe káwọn ti YouTube má rí, tí mo sọ wípé ó fẹ́ dàbẹ́ pé ọgbọ́n táwọn arábí ń dá, àwọn agbésùmọ̀mí yìí, ọgbọ́n tí wọ́n ń dá ni wípé wọ́n ń kó àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀, torí pé nígbà tí Donald Trump bá fẹ́ wá àbí táwọn ọmọ ológun Amẹ́ríkà bá máa wá, wọ́n á ní àwọn nǹkan tó máa fi dúnàdúrà. Ẹ̀hẹ́n, ṣe mọ̀ pé tí Amẹ́ríkà bá fẹ́ wá, wọn kàn ní fẹ́ wá attack wọn àbí kọ́kàn kọlù wọn lójijì, torí pé wọ́n mọ̀ pé àwọn èèyàn innocent wà lọ́wọ́ wọn. Ẹ̀hẹ́n, mi mọ̀ bí ọ̀rọ̀ mi ń yé yín o. Torí ìdí èyí, wọ́n wá mọ̀mọ́ ń kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí ó bàa lè ṣòro fún ìjọba Amẹ́ríkà láti dédé kọlù wọn lẹ́ẹ̀kan náà àbí kó sọ pé fẹ́ pa àwọn gbogbo wọn run lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí n fún yín lórí ọ̀fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ètò lónìí. Dr. Oríyọmí Hamzat òun fúnra wọn wá sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́, àtàwọn panelist wọn. Ẹ mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Wọ́n tún tú àṣírí àwọn baálẹ̀ kan, àwọn baálẹ̀ tó jẹ́ pé àwọn náà ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní yìí. Nǹkan ti kọjá bá a ṣe ń ro ẹ̀yìn yẹn wa, nǹkan ti kọjá ẹ̀ o. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ wá lọ gbọ́ fúnra yín.
Ah, ó ti kan everybody. Abẹ́ tí bá ń sùn lọ́wọ́ ló kù ó tètè jí. Ó ti ṣe kínni?
Ó ti kan wá.
Ó ti kan everybody. Ọlọ́run gbọ́, ó ti kan everybody. Ah, níbo la ti mú báyìí? Oríyọmí Hamzat ló kọ tèmi náà. Ṣọ́kàn wá lẹ́tọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM. Fresh posters as 315 confirmed abducted from Niger school. Anxiety mounts over fate of abducted 327 pupils. 25 là ń sọ jò ní.
Tí kébí nìyẹn.
Níbo wọn tún gbà wọ́n?
Then 38 tẹ̀rùkú. Wọ́n ṣe bóyá Friday àbí nǹkan a ṣe ń bì bóyá pé Friday ni.
Àbí ẹ̀rọ
Mi kan wá kó bóyá tó ta nǹkan tí wọ́n gbé, èmi náà ti mi ti mọ̀, but wọ́n ní kó àwọn ọmọ iléèwé ní Niger, but total number wọn nìkan lẹ̀. Ah, ó dà pa àsọ níjọ́ yẹn.
Honourable Comrade Fẹ́mi Babalọ́lá.
Ó lè díẹ̀ sà.
Ọba àgùn.
Ó lè díẹ̀.
Ẹ jọ, mi mọ ojú tí, anyway. Mo ní concern kan, ẹ mi dẹ̀ mọ̀ bóyá kí n sọ.
Ó yá.
It's alright.
Ah no, ẹ jẹ́ àsọ torí yóò yẹ para lé.
Tó lè help.
Ah, yóò yẹ para. Ah, ní ìsìn kò sí advice yẹn fara lé, kò sí tẹ̀yìn sọ tí yóò help wọn báyìí.
Ẹ mò ń wò pé this politics of a thing, the Boko Haram, nígbà tá a trace genesis wọn ní Nàìjíríà, ṣé àpò kan politics? This àwọn agbésùn.
Òun gan kì í ṣe pò kàn, òun gangan ni foundation ni.
Àti pé politics ní foundation, fine. Ẹ sà, olórí ológun kan dẹ̀ sọ pé tí
Ìjọba ó ti lọ́wọ́ ń bẹ̀ nù.
Tí kìíní bá kọ̀ síwájú tó ń lọ tó lọ, tí gbèsùmọ̀ mi bá last fún 24 hours, Ó ní ìjọba lọ́wọ́ ń bẹ̀ nù.
tó bá ti bẹ́ẹ̀ ni.
Tí 48 hours ló sì sọ ni, either of the two, àsámọ̀ kò ti ju méjèèjì lọ. Kí Trump tó sọ̀rọ̀ báwọn bọ̀ Nàìjíríà, ṣé ẹ fi ìpín kínní ìlé tó báyìí?
Bẹ́ẹ̀ ni, àwọn kan ti wo school of thought kan wò pé ìgbà tó sọ̀rọ̀ gan ló escalate.
Kí ló dé tó yẹ pé gbà tí Trump wá sọ̀rọ̀ ní kí yẹn wá ló wá lọ sókè gan? Ṣé kìí ṣe pé àwọn kan náà ń wò pé kàkà kíkú mọ́ jẹ ṣèṣe yóò fi ṣàwádànù?
Láìkí ibi tẹ́ lọ yẹn. Good.
Tó jẹ́ bíi pé
Tábà ọba fi ní ṣèjọba, ìwọ gan ò ní ṣèjọba, ìwọ gan ò ní ṣèjọba.
tá a bá fi ní gba kíní lọ́wọ́ Tinubu, à ní jẹ́ Tinubu kó rí ṣe.
Bó ṣe rí nìyẹn.
Ṣé kìí ṣe pé àwọn kan wà bẹ́ẹ̀?
Mo like òṣèlú gidi tó wà lábẹ́ rẹ̀ gangan nù. Ní àná, mo ń bọ̀ látòṣogbo, mo wà nínú mọ́tò, mi ìjẹ́ lè sú o, àmì ìjẹ́ kí lè sú, mo ń sáré bọ̀ wá. As I was coming, kíní kan ó ń ran lọ nínú mind mi, nǹkan ló dẹ̀ lọ, mo ń ro ọ̀rọ̀ òṣèlú. Mo wá rántí pé níjó ni Ọmọlólú, kíní tá a sọ́njò ni, àwọn yẹn send ẹ̀ sí mi láti ìlú wa, ìgbà tó ń sọ̀rọ̀ NSA, wọ́n gé kíní ẹ̀ sọ wọ́n wá send ẹ̀ sí mi. Mo wá tó kíní yẹn gbọ́ lótìtọ́, ó lè rí bẹ́ẹ̀ kan sọ pé ah, NSA lòun ò sọ bẹ́ẹ̀ o. Fine, Ṣùgbọ́n El-Rufai kò lè parọ́, kò lè deny wípé ó sọ wípé towards election Buhari tó fi kọ́kọ́ fẹ́ dìbò, ó ní pé káwọn international observer kan máa bọ̀ pẹ̀lú body bags. Ẹ̀ ń get mi? Ó sọ bẹ́ẹ̀ ní towards election pé let them come with the body bags. Ó fi hàn pé wọ́n ti premeditate nǹkan kan tó fẹ́ ṣe. So ọ̀rọ̀ tí NSA sọ, tí wọ́n lẹ́ NSA ló sọ bẹ́ẹ̀ mọ́, tá a bá kó pọ̀ mọ́ nǹkan tí pépà gbé nígbà yẹn tí El-Rufai sọ, ó jọra wọn. Kò wá sí nǹkan míì tó ń fa wàhálà yìí, òṣèlú ni. Ẹ wo, mo wo kíní kèké lánàá. Tẹ bá yọ politics kó nu wàhálà ta ní Nàìjíríà, kò sí nǹkan kan mọ́. An Hausa man ó lè wá láti North kó wá kọrin níbi àwọn yóò tún lọ wo show rẹ̀. Yorùbá man can go to Kano kó lọ kọrin, wọ́n á wo show rẹ̀. Ibo lè wá kó lọ play tí wọ́n á wo show rẹ̀. Ṣùgbọ́n tó bá ti lọ́wọ́ òṣèlú nú, ìjà ti bẹ̀rẹ̀. Kò dẹ̀ sí nǹkan, control power náà ni. Bó la ṣe control power? Ìtí kálukú mọ̀ ló kó jáde láti fẹ́ control power. Ọ̀nà táwọn lérò pé àwọn fẹ́ fi control power ni pé ńgbà tá a bá dẹ̀ wá fúngun mọ́ yín, tá a bá jẹ́ gbogbo aráàlú gbádùn, ẹ padà sí ọ̀nà lẹ̀ fún wa táwa ní ó ṣèjọba ní tó wà mẹ́nu. Àwa lè mú politics kúrò ká sọ pé nítorí ọ̀rọ̀ yẹn àní sọ́sẹ̀. I even thought of something yesterday. Ìkan ò ṣe sọ lórí afẹ́fẹ́ kí n fi sílẹ̀. Eléyìí tó ṣe sọ ni pé àkúṣe mọ́ gbé káàkiri bá a ṣe gbé káàkiri yìí ṣẹ́gẹ́tẹ̀ kó mọ̀ wájú ọdún 4 5 lọ́mọ́, ká mọ̀ pé region tí ó tún kàn nítorí kíní yẹn ń dùn wọ́n yí pé ọdún 8, how we going to wait till 8 years? Ẹ̀yin tẹ́lẹ̀ dúró, ẹ lè dúró. Ẹ̀yin ní that kind of temperament, we don't have it over here. Tá a bá foment trouble, ẹ máa ṣílẹ̀kùnlẹ̀ fún wa káwa náà lè lọ. Irú tó ṣẹlẹ̀ sí Jonathan náà ń fẹ́ so that when Sultan táwọn náà bá ti lo 4 years, ẹ jẹ́ ó padà sọ́dọ̀ wọn, and that is it. Èmi ló lẹ gbọ́ pé ń pààyàn bí ìjọ ò lẹ ti rárá Èkó tó kóbọn tó kàdà tí ń bọ̀ sí Ìbàdàn pọ̀, àbí ẹ ti rí Anambra State tó kóbọn tí ń bọ̀ wá sí Èkó pé àwọn fẹ́ lọ pààyàn? Àtòkè ń bẹ̀ náà wọ́n ti wá láti wá pààyàn. Kò dẹ̀ sí nǹkan mi torí ìjọba tí wọ́n láwọn ọlọ́pàá yẹn, ẹ lè gbọ́ láíláí, ẹ lè gbọ́ láíláí.
Ìbàdàn àbọ̀sùn tó kó bọn tó ń lọ
Lánàá nígbà tá à ń bọ̀ wá, mo wo gbogbo àwọn activities tó ń lọ lójú ọ̀nà, bí àwọn èèyàn ṣe ń ṣènáwó tó ta tent. Mo ní ònu o, bẹ́ẹ̀ bá débẹ̀, tẹ́ bá bẹ̀rẹ̀, ẹ̀ bá Muslim ń bẹ̀, bàbá ẹ̀ bá Christian bẹ̀, wọ́n jọ mọ jàmọ́lá ni o. Àwọn èèyàn ráàyè wèrè lápá bíi ẹ̀yin náà lè ń kó mọ́ bọ̀ wá láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, ẹ fẹ́ wá dọ́, ẹ fẹ́ sọ dẹ́mbì àwọn gangan náà foment trouble. Kò dẹ̀ sí solution ju pé ẹ jẹ́ kálukú mọ̀ lọ, kì í ṣe nílò ọjà. Ẹ di ọ̀dọ̀ yín mú, ẹ jẹ́ àdì ọ̀dọ̀ wa mú, kò jù bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan míì tí ń bí ọ nínú sí ju pé ẹni tí ń ṣèjọba lọ àfẹ́ ọ̀dọ̀ aláfẹ́ kó wa. So politics ní bedrock gbogbo failure àti gbogbo ìgbésùnmọ̀mí tá a nílé ni. À ń sọ pé policy government, policy government, policy government, policy government tá à ń sọ nípa rẹ̀, ó fẹ́ fọ́ wọ́n mọ̀ pé torí pé kò fẹ́ fọ́ wọn nínú ṣe ń bí wọn, kì í ṣe torí nǹkan mi, because wọ́n mọ̀ pé kò fẹ́ fọ́ àwọn. Ṣùgbọ́n what I know ni pé à ní pé aláyé ṣe sáyé ẹ̀, ẹni tó wà ń bẹ̀ ti wà ń bẹ̀, ẹ jẹ́ àjọ mọ́ bá a lọ, ó ní lo 8 years tiẹ̀. Kò sí nǹkan míì tí ń bí wọn lójú yẹn lọ, and no retreat, no surrender.
What is the meaning of that?
Ní pé àwọn ni wọ́n láti listen sí wa pé a ti kọ́ nínú constitution Nàìjíríà pé ẹni tó bá ti wọlé, ó lágbára àti ṣẹ̀kejì sí, ẹ lè mọ́ dìbò fún. Ṣùgbọ́n kí wọ́n máa wá gbọ́ ọ̀nà láti pé a fẹ́ lé ọ jáde lórí
Kò lágbára, ó lẹ́tọ̀ọ́.
Ẹ ó ní ẹ̀tọ́, no, ó ní ẹ̀tọ́ láti kó ṣe lẹ́ẹ̀kejì.
Àwọn ayédè o.
Ṣùgbọ́n kí wọ́n sọ pé ẹ̀ nígbà pé kó ṣe ìyẹn nìkan tó bá dìbò fún, so be it.
Táyà bá gbà kó ṣe, ẹ fìbò sọ.
That is it, so be kì í ṣe pé Kì í ṣe pé kó bọ̀n ẹ wà dẹ́rù bà gbogbo aráàlú nítorí kìíní kò sẹ́ni tó ní monopoly of violence, ṣùgbọ́n àfi ọmọlúwàbí kún lápá bí ni.
Tí kò bá ti gbé wọlé, wọlé nìyẹn. Honourable Speaker, ẹ káwọn èèyàn kúlé, ẹ káàbọ̀.
Mo kí gbogbo àwọn tó ń bọ̀ wá láàárọ̀ ẹ̀, ẹ má bínú.
Ìfẹ́ ìlú ló jẹ́ kí speaker ò wá kọ̀yẹ́ kan wà níbí láàárọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní bínú, máa tún tètè padà.
Ẹ afaramọ́, afaramọ́ ìfẹ́ ìlú for the fact pé tí ẹ wá wọn ni. Good morning, Alhaji and comrades. You go to church, gunmen. You go to farm, herdsmen. You travel by road, kidnappers. You sleep at night, bandits. You go to school, ASUU strike. You graduate from school, no job.
No job.
You drive through police, you drive through town, police. You stay at home, hunger. Truly, Nigeria is a country.
Ẹni yẹn dẹ̀ trace ẹ̀ dáadáa o.
Okay, try.
Ó trace ẹ̀ o.
That's his own opinion.
Bó ṣe wo tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀ nìyẹn lóòótọ́ o, ṣùgbọ́n solution wà.
Ẹ sure?
No, there is solution, solution wà.
Láti lọ solution, ẹja gbọ́ speaker.
Mo kí ẹ káàárọ̀. Mo gbọ́ wo bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ bọ̀ nù mọ́tò. Ṣe rí, politics is everywhere, ṣùgbọ́n gbogbo ìsọ̀njẹ́sìn ta ni gbogbo ẹ̀ ló ní history.
Ó ní bí ó ti ṣẹ̀ wá, ó ní tàn.
Ìgbà tó rí ń fọ́ mi tí mo lọ sọ́dọ̀ doctor, wọ́n béèrè béèrè márùn lọ́wọ́ mi. Wọ́n ní ṣé ìrorun sùn ni? Wọ́n ní ṣé mo sán rí mọ́gànnà ni? Wọ́n ní ṣé mo ní high blood pressure? Ṣàgbọ́tọ̀ wọ́n ní ṣé mo ní stress? So wọ́n béèrè ó mì pé wọ́n fẹ́ mọ orí tó ń fọ́ mi kán tó lóògùn fún mi, kán má lọ kó ló ẹ̀ má lọ gbómi gbé ní ti kàga.
Genesis.
Wọ́n máa fóògùn orí fífọ́ wọnú.
Kán má fògùn orí fọ́ wọnú rùn. So they trace the history of orí fífọ́ yẹn. They don't just apply anything. Ṣé we have made a lot of mistakes in this country because gbogbo insurgencies yẹn kọ́ ni the same thing, but gbogbo wọn ní the same end result.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹkún náà lẹ́ńdì sọ.
Ẹkùn ní end result ẹ, death ní end result ẹ. So gbogbo wọn ní the same end result, but they are not the same thing. So if you want to approach it, tá a bá fẹ́ mú a approach it differently ni.
The one ètò start ní Boko Haram, we know the history of Boko Haram. Boko Haram ni Kanuri Empire tí wọ́n rí mú ní 1804 nígbà tí Usman Dan Fodio tó ṣe jihad ẹ̀ náà fi pé àwọn continue ní Maiduguri, which was unconquered because of economy. So wọ́n fẹ́ declare Islamic Caliphate ni làwọn fi bẹ̀rẹ̀. So Christians wọ́n firing line because àwọn náà gbé Western education dání ní Boko Haram fi bẹ̀rẹ̀, kó tó di pé wọ́n wò pé wọ́n ní ìdí owó sí, wọ́n ní gbogbo ẹ̀ sí tí kidnapping nǹkan kan fi kún. Now, the so-called bandits, they are not Boko Haram. Àwọn kan náà kó wọn wọ̀lú before the 2015 election. Wọ́n kó wọn wọ̀lú tán.
Láti wá ṣe kínni?
Láti wá dáràn, láti wá bà nǹkan jẹ́, to come and cause mayhem.
Nítorí ìbò.
Because of ìbò.
Subhanallah, torí ipò.
So wọ́n dẹ̀ kó wọn wọ̀lú tán.
Bàbá, torí ipò.
Torí ipò ni. Wọ́n pín wọn káàkiri different locations for training. Are you getting what I'm saying? At the end of the day, ìwọ wọn wọlé tán, they could not look after them, they became a terror.
Ẹ gbogbo àwọn táwọn yẹn bá pa, ọrùn àwọn tó kó wọn wọlé ni.
Ọrùn wọn àmọ́ lórí ẹ. Sẹ́ni ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ni pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń ké gan. The blood of the innocent ó ń ké, wọn àdẹ̀rí justice. Ìtí blood ẹ̀ fi máa ń ké ni pé tí o bá sí justice. Only still the Christ sleep no more, Macbeth and mother sleep, and therefore Cawdor shall sleep no more, Macbeth shall sleep no more. Ìyàwó wa ni infamy of purpose, give me the daggers. The sleeping and the dead are but as pictures. Wọ́n ti rí the sleeping and the dead as pictures, bí àwòrán náà rí ẹ tó sùn àtẹni tó kú. Wọn rí bí nǹkan kan mọ́ because tẹ́ bá rí the rate at which they kill people mercilessly, ẹ mọ̀ pé ṣé èèyàn náà ń pa báyìí, èèyàn náà ń ṣe báyìí. Now, àwọn bandits ẹ, àwọn fọ́n káàkiri ìlú. The best way to survive oníkan carry guns náà ti kó fún wọn, oní pé kán bẹ̀rẹ̀ sí kidnap, wọ́n bẹ̀rẹ̀ sí ní lò wọ́n against the opposition. Now, àwọn náà wá ní coloration because most of them, ṣé ń gbọ́, have a trace, ṣé ń gbọ́, wọ́n ní trace pẹ̀lú the so called ISWAP, Boko Haram and ISIS. Àwọn náà wọ́n bẹ̀rẹ̀ tiwọn náà. They started kidnapping and killing people and destroying. Fulani herdsmen, land grabbers làwọn, occupationist ni wọ́n. Ibi tẹ́ bá ti dé, wọ́n fẹ́ gba ibẹ̀ kan náà pa gbọ́ àwọn tó wà bẹ̀. Ẹ ti rí pé history gbogbo wọn yàtọ̀. The moment they come here, when Fulani herdsmen comes here, they will take over your land. Ẹ lọ sí gbogbo àwọn ilẹ̀ tán gbà ní ọ̀nà Ìkèrèkú, ẹ lọ sí gbogbo ilẹ̀ tán gbà ní ọ̀nà lọ́nà Lọ́nà tabalọ́lá Gẹ̀lú yìí, ẹ lọ gbọ́ ẹ̀ tán ti.
Àtòkè Ògùn.
Nobody gave the land to them, they took over. Àtàwọn baálẹ̀ oníjẹkújẹ, you see, àtàwọn so called traditional rulers and so called traditional baálẹ̀ and leaders tó jẹ́ oníjẹkújẹ. So history wọn yàtọ̀. Now we are now having the whole lot of them can perform the same duty, is killing, maiming, kidnapping. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí nìyẹn. So ní ìsìn tán ti wá rí pé look, there is a threat from outside. Ẹ má gbàgbé ní Fẹ́mi sọ and what you said ni pé ibi tí politics ti wọlé is the beginning and the ending. Politics ni beginning and the ending. Kò sí nǹkan mi ń gbogbo àtàwọn ní ìjọba ní ọ̀run tí Ọlọ́run lé èṣù padà sáyé. Ìtẹ́pọ̀ Revelation, ó ní ẹ̀yin ọ̀run, ẹ̀yọ̀. Ó ní ègbé ní fún ayé torí pé a ti ju olùfisùn sínú ayé.
Yes, ègbé.
Kí ló dá ju olùfisùn sínú ayé?
Olùfisùn síbẹ̀.
Bẹ́ẹ̀ni, ó conspire against God ni pé mi ó gbé ìjọba mi, and God threw him away. There was politics in heaven and God threw him away. Politics ló bẹ̀rẹ̀, politics ló parí ẹ̀ níbí. Even the Boko Haram we are talking about, politics ni, because they want to make a kingdom for themselves. Wọ́n fẹ́ make caliphate for themselves. So it's politics to determine what happens to the people in that place. Àwọn náà fẹ́ control ayé wọn.
Want to be in charge.
They want to be in charge. So it's politics. Well, tẹ́ bá wò pé, okay, what is the end game of this politics? What are the motivation? The motivation ni wípé the moment a southerner came to govern, let's call a spade a spade this morning so that we have a solution to our problems. Whether Igbo or Yoruba or whatever, the moment a southerner comes, tó bẹ̀rẹ̀ reforms,
Kò ní pleasant fún wọn.
Kò lè pleasant fún wọn. Okay, ẹ fẹ́ for let's ẹ jẹ́ pàgbé rubbish tó ń lọlẹ̀. Let's face reality. Tinubu wọlé, kò pé 6 months, ẹ ti form coalition 6 months.
6 months.
6 months in his government, coalition was formed. Ẹ ti ní this voice pé it's not for us, it's against the north, it's against the nǹkan. You are telling your people pé ẹ wò wọn like wa o, ẹ máa ṣe tó wù yín. Ẹ dẹ̀ curb wọn. Àwọn tó jẹ́ leaders wọn did not curb them. They cannot speak out. Mo rántí Bible tó sọ pé ẹ̀yin èèyàn mi tí àforúkọ mi pè.
Tó bá lè rẹra wọn sílẹ̀ Ni tó ronú pìwàdà tó sì gbàdúrà.
Tó bá lè rẹra wọn sílẹ̀.
Ó lé ní òwò ilẹ̀ wọn sáwọn ẹbẹ̀ ni àwọn èèyàn mi.
Àwọn èèyàn mi ni wọn Àwọn èèyàn mi.
Second Chronicles.
They have never gbọ́n tó ń ṣe ìṣekúṣe yìí. Ah, El-Rufai could not become a minister because of white paper. Then again, what are the white paper?
DSS ní report.
The massacre in southern Kaduna. So he went to join an opposition because he could not become a minister because he had a white paper upon him. Do you understand? So if you look at this country very well, A rí i pé our country, you see, like I used to say, we are dangerously put together.
We are dangerously put together.
Ṣẹ́rí kò sí tẹ́ bá ń dáná tẹ́ ń dábọ̀ bò èéfín ó jáde tó bá yá. When you put different people of different orientation, of different cultures, of different everything, mentality to come together because of economic advantage.
Because of economic advantage.
Then táwọn Europeans fún wa nìyẹn, political and economic advantage. They want to control us, our economy. Wọ́n dẹ̀ rúpa àwọn wo la lè mú tó lè gbọ́ràn sí wa lẹ́nu, tó yẹ pé they can be our stooge. Tá a lè ránṣẹ́ tí mo fi ní history tó kúrò ní kíní, ó ti dàbàrú so many things.
Wọ́n ti dá padà.
That was why indirect rule came in through the northern states.
History tán dá padà ti wà doctor.
Oh, doctored. Wọ́n ti kọ́wọ́ bọ́ history tán dá padà History táyì kọ́kọ́ náà kọ́nsìn tí tèmi kọ́ náà kọ́nsìn.
Ti wà filtered. Ti wà filtered.
So we are in trouble because amalgamation of Nigeria in 1914 even gave us a cross to say, okay, you can redefine your life. You can sit down and redefine where you want to go. You can sit down and look at if this marriage does not go on well, you can do something about the marriage. Tẹ́ bá ti bímọ mẹ́ta fúnra yín, ẹ lè pín ọmọ yín sọ́wọ́ ara yín. Ìwọ lè mọ tọ́jú ẹ̀gbẹ́ kí ọmọ tọ́jú àbúrò abẹ́ mọ̀ bẹ́ẹ̀ tí mo ṣe marriage ni. So you can redefine it. You can do the best of everything to make life comfortable for you, but that is what we have not done. 2014 confab, Fẹ́mi, ẹ mọ iye owó tán lórí confab 2014, nothing has come out of it. Even the government tó wà bẹ́ẹ̀ ní ìsìn tán, they are not bold enough to say we will implement 2014 confab. Wọ́n are bold because wọ́n ní ríbò.
Political reason again.
Political reason. Wọ́n ní ríbò láti north. So the moment Southern Africa come, whether Igbo comes in or Yoruba comes in, these people will feel they are at disadvantage. Wọ́n ti pín ọrọ̀ Nàìjíríà ìsọwọ́ jù. Àwọn dẹ̀ nàtún ní poverty rate jù.
Dádúró tí wọ́n pín.
Wọ́n ti wọ́n tẹ́ pé because àwọn few people, feudalism yẹn náà sì ń lò.
Yeah, àwọn South Lord
Àwọn péréte yẹn ló control so many people tó ń sọ àwọn yòókù rẹ̀ àmájìrì àtàlágbé láti lè máa gbọ́ràn sí wọn lẹ́nu. Ọmọ wọn lẹ́nu kó so suicide, kó so kíní mọ́ bí, whether Muslim or Christian, tẹ́ni kó so bọ́ǹbù mara kó torí kó fẹ́ lọ pa ẹ̀ tí ò ní sọ fún pé ṣé nǹkan ṣe yìí ni.
Nírú nature yẹn.
Láyé àlẹ́ Everton.
Ànírú.
We are educated, we are enlightened, our horizon is broadened. Ìrònú wa yàtọ̀ pátápátá.
A ti kanra wa jù ń bí.
Tẹ́ bá sọ fún ọmọ nǹkan lé lọ́wọ́ tẹ̀ wá ń bí pé wọ́n kọ́ mi sí náà díẹ̀, wọ́n ní, "Daddy, why?" Tẹ́ gbọ́ "Daddy, why I am comfortable here?"
Ló béèrè béèrè. Yes, a béèrè béèrè.
Ó fẹ́ kó sọ reason tó fi ní kó lọ jókòó bẹ́ẹ̀ ni. No, I just want you to stand because because that place is colder, this place is getting hot.
Nígbà tí ìṣàkóso bá ní.
Oh, okay, thanks, Daddy. Ó dẹ̀ sọ pé hot yẹn gan ló fẹ́. I like it hot here.
Kò sì sí dáìsì.
Kò sí ṣe pé ṣé kò lẹ́nu lọ, mo fẹ́ hot mi. So we ask questions here. They don't ask questions.
Ah, but
Ṣé bí lẹ́nìkan láti sọ pé ókè kówó gbogbo wa wà lọ́wọ́ ẹnìkan kásá ló máa jẹun lé rẹ̀?
Lọ́dọ̀ ta ni?
Àmọ̀ sí wákàtí.
Lọ́dọ̀ ta ni?
Níbí.
A ní sọ fẹ́ pé ayé tiwa náà bàjẹ́, àwọn náà fẹ́ mọ fún yàn.
Dignity yẹn máa ń wà ń bẹ̀ fún wa.
Ọmọ Yorùbá wo tí ẹ bá ṣe pé nǹkan bàjẹ́, ọmọ ilẹ̀ Yorùbá wo ní ṣàgbétẹ́ dá school feed lẹ̀?
No, ẹ ṣe school
Kátó náà, ọmọ tiwa jáde lẹ̀, á fún wọn lóúnjẹ ilẹ̀ Yorùbá.
Lóúnjẹ, Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Yíbò, wọ́n fọmọ wọn lóúnjẹ.
Solution, sir. Èèyàn kan ní Mr. Tinubu should call for a referendum. Three, three options.
Iná ni.
Three options: central government, regional system and separatism.
Ah, no, má jà lọ separatism. Ẹ má ti jẹ referendum tá a ṣe
No, separation of power ló fẹ́ sọ, devolution of power, devolution of power ló fẹ́ sọ.
No, Bóyá o sì sọ ni torí separatism náà wà, àwa ò fẹ́ yẹn Nàìjíríà.
No, But the point is this, no, the point is this: when people say Nigeria is not negotiable, it is wrong.
Àwa fẹ́ yẹn. Ẹ jẹ́ àlọ́ No, kò sí ní tí ó wà.
Referendum is negotiation.
That is it.
Scotland negotiated what they want from Britain.
And they are what they are today.
And they are working well.
Ẹ sọ kò mí.
Scotland negotiated torí ẹ wo parliament wọn, ẹ wo gbogbo nǹkan tó fún wọn.
That is it.
They have a voice now, so they negotiated what they want.
USSR gan ọjà náà, àwọn gan ọjà tí kálukú fi lọ, wọn gbébọn Ukraine lọ.
Tí wọ́n yẹn dàrú.
Tí ẹ pé 1991 gbà tí gbogbo ìgbà tí ó yẹ kálukú sì lọ.
Wọ́n yẹn break Ó break ni.
Uzbekistan lọ, Czechoslovakia lọ, kálukú dẹ̀ dá dúró. Kò sí irú eléyìí náà. Irú tẹ́nìyẹn sọ mo like referendum a lè ṣe, but tẹ́mi rò ní pé ó lè má yà báyìí.
Ṣé àwọn pé bó ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ yẹn, gbogbo central government, separatism and regional Gbogbo ohun tí wọ́n sọ yẹn náà pé ṣé àwọn pé tá a bá débẹ̀, tẹ́ pé gbogbo àwọn tí wọ́n jọ ní Nàìjíríà, àwa tá a jọ ní Nàìjíríà la wà represented bẹ́ẹ̀ náà láti wo èyí tó pè wá.
government, ìyẹn gan la ń sọ.
Gbogbo options,
Nínú mẹ́tẹ̀ẹ̀ta ló wà lẹ̀, èwo ni ká mú? Àbọ̀dọ̀ mọ́ rí nǹkan múnú mẹ́tẹ̀ẹ̀ta.
Parliamentarian, just like what Britain is doing now. Do you want to go the way America is going that is giving them problems now? Or do you want to, even before then, we are democratic in nature.
Mi mọ reason gan tán.
Àwa democratic.
Mi mọ reason àbí jẹ́ ká lo option Dr. Ahmed Kosamotu of blessed memory, ká mọ ní six vice principal, ah, ṣe vice principal dàbí vice president, ìyẹn gan tún da. Kí ló dà mọ́
Ẹ bá ní 10.
Ṣẹ́gun, the foundation is wrong. Tí ìpìlẹ̀ bá wọ́, kí lolódodo fẹ́ ṣe?
Kò sí tí ó ṣe.
Àwọn tó ń pààyàn kiri, kí lè fẹ́ ṣe lọ́rọ̀ wọn?
No.
Bọ́n ìgbà táwọn tó fún wa ní.
We first of all solve the problem we have on ground.
I understand, ṣùgbọ́n mi wò pé zone yẹn ti mọ̀ pé ní vice president, zone mi ti mọ̀ pé ní zone No.
Ìkẹ̀kẹ́ náà ni ó jà sí i. Kí ló dé tẹ̀yìn jẹ́ president, jẹ́ fún vice president kiri? Àwọn tó fẹ́ jẹ́ president ní ó fẹ́ mọ jẹ́ president lọ.
No, ẹ mọ̀ jẹ́ bí tí mo tún wà lọ ní ṣé wá rí power ṣe rí executive
Tó pa council àwọn they are born to rule. Ṣé wàá pa council ẹ̀ kò sí ń ta mọ́?
Ṣe rí executive power tẹ fún president ẹ wá fọn káàkiri ọ̀dọ̀ àwọn ẹ gẹ́tẹ̀ gbogbo àwọn vice principal.
Regionalism. Let's go back to regionalism.
That's it, kákàn pé bẹ́ẹ̀ yẹn káàkiri.
Okay, do we all agree there is problem?
Oh yes, of course, problem wa.
There is crisis.
Nigeria is at a siege.
There is crisis.
Crisis. We are at war with each other.
Yeah, àbọ̀dọ̀ kò sí parọ́ mọ́.
Jẹ́mọ̀, we are at war with each other. For example, are we not at war with each other? When àwọn tó sọ̀rọ̀ ní sorry, Kebbi, are you getting what I'm saying? It's now saying pé wọ́n fẹ́ kó àwọn ọmọ ní Kebbi. The military were there until 1 a.m.
Tí mo fẹ́ béèrè náà ni.
Wọ́n dẹ̀ kúrò bẹ́ẹ̀.
Wọ́n ní ká bá wọn béèrè pé ta ló withdraw àwọn military tó ń sọ àwọn ọmọ yìí.
You can never get to the root of it.
Tó fi di pé bí wọ́n ṣe kó àwọn ọmọ yẹn.
Ṣé wọ́n withdraw wọn ní àbọ̀
Wọ́n withdraw
Wọ́n withdraw wọn ni, they withdraw them.
àbí wọ́n ti fún wọn ní time tí wọ́n No, ẹ mọ tí mo fẹ́ sọ.
No, Fẹ́mi, no. No, According to their witness, they were somebody who gave them another.
Pé ẹ máa bọ̀.
Even kan fún gbèdéke time, ó ṣe pé time tán fún wọn, 1 a.m. lẹ kúrò, 4 a.m. làwọn bandits dé.
Ok.
We are in a
Ọ̀rọ̀ tá a fi bẹ̀rẹ̀ náà, a ṣe pé gọ́ọ̀mẹ̀ntì wà nù kínní náà ni.
We are not referring to this government.
No.
Ok, ẹ máa gbọ́.
A kàn sọ̀rọ̀ generally.
Ṣé bí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń jò ní tí wọ́n fi ní káwọn sójà kan lọ rọ́ọ̀kún? Ṣé bí à ń sọ pé irọ́ ni, òótọ́ ni, irọ́ ni, òótọ́ ni náà ni níta àgbọ̀ lẹ́yìn ni pé àwọn sójà kan lọ rọ́ọ̀kún. That means pé àwọn information kan wà ń bẹ̀ yẹn tó ti wà kept away from the masses.
Bẹ́ẹ̀ ni, tí àjẹ́ kan rí.
Àwọn kan classified nìyẹn.
Thank you, classified information tó ti keep. So the classified information yẹn, àmọ́ àdèmọ́ ibi tó ti wá. That means tó bá yẹ kó wá láti inú iṣẹ́ ológun tí Boko Haram náà sì ti dáríjà àwọn kan tí wọ́n ti da àwọn pọ̀ mọ́ ológun, so ta la wá mọ̀ tó pàṣẹ? The government in power might not even be aware of this.
N tẹ́ fún wọn ní government wà aware ni. The government in power is not aware. Máa gbọ́, n tẹ́ fún wọn ní government wà aware ni, because government is a conglomerate of institutions.
Ẹ máa ń sọ.
So institutions to constitute the government, any institution can gbàbọ̀dé for government.
And it should be referred to as government.
And it will refer to as government.
Ibi tí mo lọ gan náà nù pé because government náà là pè wọ́n.
A gbọ́dọ̀ là
Ẹ máa tá a bá
Tá a bá là ààrẹ làwọn èèyàn
tá a bá là àwọn èèyàn.
Ẹ bí tí mo lọ gan nù, iṣẹ́ tá a bá sọ government kò mean president.
Ẹ ó yẹ ká là ní, ó yẹ ká là.
Ẹ jẹ́ àsọ fáwọn èèyàn.
Kò mean president o. No, anybody, ah, ẹni tí pastor bá lè pè é pé báwo láǹbó lọ wà, ó yá máa bọ̀, government ni wọ́n bá.
Ẹ jẹ́ sọ pé the power ẹ jẹ́ àlọ́ ìbò mi, the power that be.
Ẹ ti get- Taba ok, torí gbà mí wà tá a bá lọ the power that
Ṣẹ́rí lọ́dẹ̀dẹ̀ agbára fún lọ́dẹ̀dẹ̀ agbára.
Wọ́n pọ̀ gan.
Wọ́n pọ̀ lọ́dẹ̀dẹ̀ agbára.
Wọ́n pọ̀ gan. Ah, ẹ máa gbọ́, ṣé bí ìgbà tí wọ́n gbókù Yar'Adua dé, ẹnìkan ló ní kí wọ́n paná ní airport nígbà yẹn.
Oníṣẹ́ bí wà lọ́dẹ̀dẹ̀ oníṣẹ́ Agbára náà ni.
Ṣé bá nìkan ni ọ̀jẹ̀ Goodluck ní access Yar'Adua?
Ibi Ṣé Jonathan mọ̀ gbà tó kú wọlé ni?
Ẹ báwọn kan wọ́n ọ̀jẹ̀ Goodluck ní access Jonathan, ẹ̀hẹ́n.
Kó mọ gbókú wọlé.
N tá à ń pè ní gọ́ọ̀mẹ̀ntì nìyẹn, but you see, a gbọ́dọ̀ là fáwọn èèyàn kan fún tábà ní gọ́ọ̀mẹ̀ntì mọ̀ nípa ẹ̀, àwọn èèyàn kì í ní understanding yẹn.
Wọ́n máa rò bóyá sọ̀rọ̀ irọ́ yẹn kọ́.
kíní wà ńbẹ̀, wọ́n lè ní Òbí ni, Àtìkù ni, kíní Tinubu ni.
Ìjọba.
You understand what I'm saying? Pé tábà ní ìjọba mọ̀ nípa ẹ̀, Ìjọba pọ̀ gan.
Levels of authority pọ̀ gan. Government ó pọ̀.
Bí kí school má dà nísìn, kí school má dà, kí school máa wó nǹkan kan bẹ́ẹ̀, kí àwọn ọmọ mọ́ra gàjókòó kọ́ máa ṣe gbẹ̀, ah, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ti ba gbogbo school jẹ́, gọ́ọ̀mẹ̀ntì ò mójútó school, but it's but ministry kan institution kan ló wà ní ìgbọ́nú ẹ̀.
ni wọ́n fi sí ìgbọ́nú nǹkan yẹn.
So to understand, So but government náà máa bú because the buck stops on the table of the government.
Wọ́n fi síbẹ̀. So wọ́n withdraw àwọn sójà.
Wọ́n withdraw wọn ni now.
Náà wọ́n wá ṣe wọlé lọ láti lọ kọ́ àwọn, ah, bàbá, story yìí ti yé wa dé.
Àwọn ọlọ́pàá náà wá ní, àwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ náà wá sọ pé nígbà táwọn àti táwọn yẹn pọ̀ wípé wọ́n máa àwọn ò lè dojú kọ wọn, wọ́n ti pọ̀ ju àwọn lọ, làwọn fi sá pamọ́.
Ọlọ́pàá Ọlọ́pàá wa sá Ẹ má gbọ́, ọlọ́pàá sá pamọ́.
They went for cover. Ẹ wọ́n ní àwọn ò lè dojú kọ tó fẹ́ kọ́ fẹ́.
No, ẹ kí ni wọ́n gba ọlọ́pàá fún?
No, kọ́lọ́pàá dojú kọ 300 ẹ̀ Boko Haram, àwọn 12, àwọn mẹ́ta.
Mi understand. Àwọn nǹkan kan wà tí ò yé mi nínú security. Èmi lẹ ká sọ wọ ọdẹ ní mi.
Wọn ní rédíò tó fi rédíò fẹ́ sọ́jà, wọ́n ní
Bàbá, gbogbo wọn ni wọ́n mọ̀ sí lẹ́bù yẹn. Ẹ jẹ́jẹ́ tó lè mọ́ ọlọ́pàá tí ń gọ sábẹ́ làpálàpá ńgbà táwọn jagunjagun dé, ẹ gbàgbé.
Close to 2 hours. Wọ́n fẹ́ waste life wọn ni.
Wọ́n fẹ́ waste life ọlọ́pàá, ṣùgbọ́n wọ́n gba salary, wọn ò sì ní rédíò.
Wọ́n dẹ̀ ní rédíò lọ́wọ́. Kò ní helicopter tó lè wá.
Èyí tó ti waste life ẹ̀ nù wọn, ẹsẹ̀ tó ẹ̀ fún ti sìn.
Ẹ bá ti ẹ jẹ́ kúkú ẹ jẹ́ kúkú ọlọ́pàá rẹ, ẹ jẹ́ àmọ́
Abẹ́ mọ̀ kò táwọn òbí àwọn òbí tiẹ̀ wá.
No.
Mi Kí ló yẹ?
Nítorí ká ẹ ṣe lẹ́sìn.
Anarchy ni,
Anarchy ni ká
Nítorí ká ẹ ṣe fún wọn ní ẹ ṣe.
Àní ẹni wọ́n ẹ̀gbọ́n mi.
A lè parẹ́ rẹ.
Ẹ bá fún wọn gbọ́ ẹ náà, kí ni wọ́n lọ sí ẹ̀bẹ̀?
Ẹ máa rúbọ wọn.
Kí ni wọ́n lọ sí kí ni wọ́n lọ sí the Army ti lọ.
The army ti lọ. It's a coordinated effort, ó yẹ kó jẹ́ náà.
Ẹ jẹ́ àmú army ti lọ. Kí lọ́lọ́pàá
Ó yẹ kí ẹ̀gbọ́n lọ ni. Yes na, ń gbà wọn lọ lẹ́fí rí ẹ bù ẹ kàn gan lọ ní kí láàmì lọ sí ní time yẹn. Meanwhile, tó bá tẹ̀ ẹ́ pé closing time army, closing time army.
Closing time lòru tó ní kí wọ́n lọ sáwọn wọn.
Ẹ tẹ àwọn táwọn sọ lẹ́ẹ̀kan nu, ntí àwọn sọ ni pé bóyá time tó yẹ kán kú bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká gbà.
Closing time ẹ lọ́dẹ̀ ni bí ẹni tán pa ń Ìbàdàn gbà kan ni, nígbà táwọn tó ń sọ kúrò náà làwọn tó padé. Closing time.
That's where I'm going. Báwo làwọn tó wá jí àwọn ọmọ kó ṣe mọ closing time?
Àwọn ṣé wọn wà lámì bẹ̀yẹ tó ti dó ni?
That's what we are saying.
Àmì ti dó di ẹ̀ náà.
That's what we are saying.
But if we be there ti kó yẹn níbo ni gómìnà Kebbi State wà?
Sọ́ọ̀bù ni closing time Kẹ́ ó sọ o.
Ọjọ́ bẹ́ẹ̀ ni governor máa wà ní.
Bó wọ́n làwọn wà, ẹ̀rí ibi tẹ́mi náà lọ, bó wọ́n làwọn wà.
The governor is in his own kini na. Governor wa sọ, ẹ má jà mọ́ ọ̀rọ̀ governor. Ṣé governor wa
Who is number one security?
Ṣé wọn ní kọ́ lọ́mọ ẹ má jẹ́ sọ̀sọ̀ Ẹ má jẹ́ sọkúsọ.
Ẹ dúró, ìgbé dání number one security.
Ó máa deploy security apparatus ní wọ́n
Kí ni wọ́n bọ̀ DSS paper tí wọ́n ló jáde pé wọ́n bọ̀ àkọ́mọ, ṣé gómìnà rí ni?
Ó rí náà, wọ́n fi send àwọn yẹn síbẹ̀. You didn't get the story.
Àwọn wo wọ́n send?
Àwọn army, àwọn ọlọ́pàá, àwọn vigilante.
Bàbá mi kàn lọ bẹ kí wọ́n lọ dúró fún wọn gbà díẹ̀, army tí wọ́n withdraw tẹ̀ ẹni tó bọ́ọ̀dì tó mọ̀.
And the governor has done his best. He has done what the governor kan ló control army now.
Ní pé Control police, ṣùgbọ́n tèmi ń tà láti sọ ni pé
Ó kọ́ ló control police now. Vigilante tẹ́ control ìbọn pàràpàrà
wọ́n dẹ̀ pé àwọn sójà pé kán sójà kúrò bẹ́ẹ̀, wọ́n withdraw wọn.
Ẹ jẹ́ sọ tọrọ fún yẹn o, we are in a serious problem. Ṣe sọ reason fún yín? Njọ́ wo tí mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ọlọ́mọdé àrí.
Sáà tí ì rí báyìí.
No, kí gbogbo àmọ́ ṣèsìn lọ́wọ́ báyìí nísìn, gbogbo àwọn tó pa ní ọ̀wọ̀ yẹn náà ti yìnbọn pọ̀pọ̀lọpọ̀ wọn.
Àtọ̀mọ́ ẹ̀ ṣe pé church máa dojúkọ títì náà.
No, gbogbo wọn bá ti sáré lọ tó sáré fẹ́ gbogbo ẹ̀yìn náà ti yìnbọn fún wọn.
Iná ni àti pé congregation dojúkọ ta.
Ṣé understand? Gbogbo àwọn tó pa ní kíní ẹ̀yìn náà ti pọ̀pọ̀lọpọ̀ Ìtumọ̀ ẹ̀ ni wípé they were running for their dear lives.
dojúkọ títì. Bí?
They cannot defend themselves. How long shall we live without being able to defend ourselves? Because àwọn tani kò defend wa there, we are defenceless. We are too exposed as a citizen in this country. À nírètí o.
Mo wá béèrè pé Kí ló tó yẹ pé gbà tí Trump sọ̀rọ̀ ní kíní ilé sí?
À nírètí o. Ẹ kò lè má lè sí. They are making a statement. Number one, they want the government out of place. So nǹkan tó bá ṣe, ẹ ti gbàgbé nǹkan ṣe fún Chibok girls ni. Ẹ ti gbàgbé nǹkan tí ìyàwó Jonathan sọ ní pé there is God o. Ṣé kò mọ̀ tí mo tó fi ní there is God o?
Láti fi lé lọ.
Ipò Ọlọ́run wa o, wọ́n fẹ́ fi lé lọ lákòókò yẹn ni. It was a conspiracy. Wọ́n dẹ̀ láwọn tí wọ́n ń lò. Why tó fi jẹ́ pé when àwọn kan feel pé they have a right to enjoy the beauties of this land, the moment it's taken away from them, the whole country will go into flames.
When Buhari When Buhari was there, The complaint on the kidnapping, killing up and down, ó jù báyìí lọ.
Why? Ṣe gbọ́ orúkọ báyìí ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. It was not, ẹ máa gbọ́, when Buhari was there, there was no distant voices from north.
No, wọ́n sọ nǹkan kékeré.
There was complete silence o.
Àwa ń bì là ń sọ̀rọ̀ jáde.
Àwọn náà sọ jáde o. There was complete silence o. Even where it's happening, ẹ má worry ní ẹja kó tó repentant, wọ́n tó sọ pé wọ́n tó repentant. That's another conspiracy. And the reason why we have problem is justice is never done in this country in all stratas of life.
Ṣé ẹ jọ sá, ṣé ẹ agree pẹ̀lú mi pé àwọn èèyàn lè mọ wo fíìmù wọ́n fi kíní
Ẹ mọ̀ ẹ̀tàn pààyàn, ẹ wá ní wọ́n repent, ẹ lọ kó gbogbo sínú kíní ká ká ẹ rán wọn ní láti bẹ̀rẹ̀ lọ.
Bàbá, wọ́n fi kíní ìdojúkọ Tinubu ni.
That's what we are
Wọ́n fi dojúkọ Tinubu ni.
It was to destroy and truncate his government.
Tinubu gan Wọ́n fi dojúkọ Tinubu ni.
It's as simple as that. But it's not Tinubu. It was to destroy and truncate any government that comes from the southern states.
Ẹ ṣe, that's the word, wọ́n fẹ́ anybody.
The same thing, if Obi gets there, the same thing will happen.
Ilẹ̀ Ibo gan wọ́n ti kọ́kọ́ mú nǹkan sí. Ẹ má gbàgbé tọkùnrin yẹn sọ náà.
If Jonathan gets there, the same, because these people are bent. You don't know what somebody said. Only when the British were handing over Nigeria, àwọn náà handle Nigeria fún history tó yọ kúrò dáa rárá.
Ẹ no, wọn dédé àwa la fuck up o tí wọ́n fi gbé PS, àwa la fuck up tí wọ́n fi ṣe rántí pé No, ṣe rántí wípé Nnamdi Azikiwe àtàwọlọ́wọ́, táwọn méjèèjì bá lọ kápẹ́ lọ agree ni wọ́n bá fún wọn ní gọ́ọ̀mẹ̀ntì.
Ìwọ sọjọ́ náà ló yọ. Ẹ àwọn méjì wà green náà ni.
Ṣùgbọ́n Zik gbọ́nà Onitsha lọ north.
Àwọn lọ sí north, ẹ wọ́n tàn náà ni.
Ibo lè díẹ̀ o.
Irọ́ o, irọ́ o, irọ́ o, north Ibo lè.
Ok, Yorùbá le.
Yorùbá le.
Bí Yorùbá lọ́wọ́ kọ̀ látòlì sí.
Ọmọ Nàìjíríà lè general.
Ọmọ Nàìjíríà lè general, because bí máa gbọ́ ṣé leaders have.
Bàbá wà wí rọ ní èwe fún ẹ jẹ́ ẹ
No, we are not, we are not, We are not, we are
ẹ máa gbọ́.
Ọmọ Nàìjíríà
not. Let's face the fact.
Ọmọ Nàìjíríà ló gbóni sàlẹ̀.
Ọmọ Nàìjíríà sọ sọ ọmọ Nàìjíríà.
Ló gbọ́
Mistake, ọmọ mistake tó ń ṣe fẹ́ mi, the mistake we are making is this: in politics, ṣé n gbọ́, collective interest kan ló come first o, it's personal interest.
Ẹ wá do ẹ jẹ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ trace personal nǹkan.
Máa gbọ́, máa gbọ́, Personal interest.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ n trace ẹ báyìí. Mi ò bú ẹni tó lọ, màá sọ reason fún yín. Sungeru lẹ bí mi sí, Sungeru mo ti lọ school, Sungeru ni mo ti dàgbà. Mo gbọ́ Haúsá ju Yorùbá gan lọ, bó náà máa padà gbà lọ. Abẹ́sí gbàgbé.
Ọ̀ngídà ló gbà lọ.
1904, ngbà wọn bí mi 1904 ní Sungeru, iṣẹ́ rélùwé bàbá mi ṣe débẹ̀. Mo wá lọ opportunity, àwọn yẹn náà ni wọn ebi ẹ tí mo mọ family nù.
Ọmọ bàbá tẹ̀lé ọba rọ̀bá ọba sí bàbá ara àwọn ìtàn burúkú tà sọmọ nù.
Ẹbí ibẹ̀ náà máa lọ.
Ok, tẹ́lẹ̀ ní àmọ́ ṣe sùn.
Ṣe àwọn ọmọ Sungeru náà ní ìgbà
No, it's not even because of Zungeru or whatever. It's because of the state. You know what the state means? It's because of a natural distaste, hatred.
For who?
Má bí mi.
For where you belong.
Bí ọkọ ló ń sọ̀rọ̀.
Ok, lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà ìpínlẹ̀ Kebbi ó ń bínú gan.
Ó ń bínú gan.
Ó ń bínú, ó dẹ̀ sọ̀rọ̀ ṣàkàṣàkà.
Ah, ah.
Ó ní òun fẹ́ mọ àwọn tó kó sójà kúrò tán, withdraw sójà.
Fẹ́ mọ̀ wọ́n, who gave the order?
Ta ló give order yẹn ní 4 hours to the time tó fi kidnap àwọn ọmọ yẹn? Ó lóun deserve láti mọ̀ pé kí ló ṣẹlẹ̀, ta ló withdraw wọn, ta ló give order yẹn.
Tó yẹ pé bọ́n ṣe withdraw àwọn ọmọ tán náà dẹ̀ wọ̀bẹ̀ wá kó wọn.
Ẹ jọ, ta ni chief of army staff wa náà? Olúyẹdẹ.
Tí Olúyẹdẹ ló máa give.
Ẹ máa gbọ́, Olúyẹdẹ ni lọ́rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé èèyàn pọ̀ nù gọ́ọ̀mẹ̀ntì, levels of authority dẹ̀ wà gọ́ọ̀mẹ̀ntì.
Ṣé o ní COGOC àbó ní kíní àbó ní?
Sẹ́ni pé àwọn kan trace kìíní yẹn lọ láti inú studio sí.
Àpò ìkankan ní chain of order.
Good.
Chain of order. Ọgbọ́n tí mo sọ fún ẹ. Bó ti wà ní ìsìn sọ wọ ẹ pé èmi ni mo jẹ́ immediate ọ̀gá ẹ̀ tí Oríyọmí jẹ́ immediate ọ̀gá ẹ̀. If I tell you get out of that place.
Mo gbọ́dọ̀ lọ.
Chain of order wá lọ.
Bẹ́ẹ̀ ni, until tí superior authority tó bá tó wá àti èmi ràn gómìnà Kebbi lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ yìí ni o, ẹ ti ń kẹ́jẹ́ sí.
Wọ́n ti summon àwọn sójà yẹn sàbújá.
Àwọn wo?
Àwọn tán withdraw láti wá for questioning.
Wẹ́wẹ́ náà ló máa parí sí.
Ah, kò irọ́, another sheriff is in town o. Kìíní bí aláyé nu o. Kìíní ó bí nínú o.
N tó tún bí àwọn aláyé tó tún wọ́n yẹn, ó tún bí àwọn aláyé tó sponsor. Let me tell you, sir.
Ó ń bí nínú o.
Ṣẹ́ni tí wọ́n bá mú àwọn sponsors of this
Ah, ní get to the root of it.
àwọn sponsor wà military, wọ́n wà police, wọ́n wà láwọn olówó tó wà nílùú yìí, wọ́n wà láwọn politicians, wọ́n wà láwọn senators. If you don't get to the getting their sponsors.
Ta ló ní kẹ́ kúrò níbẹ̀? Because ẹ ti mọ tán bọ̀ wá ṣe, ta ló ní kẹ́ kúrò?
Odò ìṣẹ́bọ̀ ẹ̀ wá ń block ẹ̀ wájú yóò yà.
No. èyí ti ẹ stop omi yóò, omi yóò lápá yóò lápá ẹ.
Orísun ẹ̀ lẹ́lọ. Orísun ẹ̀ lẹ́lọ.
Ah, ẹnìkan ló ní kẹ́ kúrò ńbẹ̀. Inú president gan ò dùn sí eléyìí o.
There are undetected saboteurs among the military. Military officers who are sympathetic to Boko Haram, ISWAP, Lakurawa,
Wọ́n pọ̀ gan-an.
Wọ́n pọ̀.
kidnappers and bandits.
They have been brainwashed.
Military officers who reveal operational information and route and route to the insurgents.
Ẹhẹ́, tó fi parí máa yẹn tán lọ.
If such saboteurs are not detected, there won't be an end to the insurgency.
To this bó ṣe rí correct.
If Americans come, wọ́n kàn fẹ̀mí àwọn American wéwu ni, because gbogbo tí America bá ti náà fẹ́ ṣe báyìí ni wọ́n tún máa gbé fún Boko Haram, wọ́n máa gbé fún gbogbo wọn.
No,
Àfi tó bá act on their own, tó bá act pẹ̀lú in cooperation with Nigeria security agencies.
Ẹ jágbà pé wọ́n ẹ máa gbọ́, ẹ jágbà pé wọ́n trust àwọn yẹn wá, ṣùgbọ́n tó bá wá gan, ẹ̀mí àláìsẹ̀ ó tún lọ.
Ah. Ẹgbẹ́ o. Bàárẹ̀ ọlẹ́sìn ò lè lọ, wọ́n mọ tí wọ́n ṣe. Ṣé ó dá nísìn 300 bike riders wọn gbọ́ ẹlẹ́rìí wọn?
Kò possible, kò possible, kò possible. Yẹ bẹ́ẹ̀ ló kọ machine yẹn gan, Boko Haram náà machine tán ló. Bó ṣe téèyàn yà
Wọ́n pe machine
Wọ́n wà Sambisa for so long, wọ́n á dẹ̀ wà ní ìlú wa, wọ́n á dẹ̀ disappear like a Ẹ̀ẹ́dẹ̀ mọ ibi tán wọ̀.
No, irú eléyìí gan. Ó níbi tẹ́ káwọn ọmọ yìí lọ gan.
So wọ́n àwọn
Intelligence report yẹ kó ti hàn jáde pé àwọn ọmọ tẹ́ kó ní Niger, tẹ́ kó ní kíní.
Tó fi wọ́n ọmọ sẹ́kù bọ̀ wà ní ìlú wọ́n tán tí They went over 1
So wọ́n mọ̀ pé táwọn sójà bá so wọ́n mọ̀ pé táwọn sójà bá wà ń bẹ̀, wọ́n nílé ìran gẹ̀ẹ́sì ẹ̀ kó ní Kebbi State. Ẹ wá withdraw wọn pé ká kúrò bẹ̀. Ta ló withdraw wọn?
Ta ni lọ kó oúnjẹ fún wọn? Níbo wọ́n ti ń repo sí mọ́tò? Ẹja lókè lọ.
Agidigbo 88.7 FM.
Asalamu aleykum múmìnì múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní ìdí géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ni tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá.
Bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè lọ.
Dídùn dídùn ni ìrántí olódodo.
A ó pàdé létí odò.
Ó ti pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí bàbá wa, bàbá bàbá wa, bàbá onínúure Deacon Samuel Olúfẹ́mi Àlàmú fi ayé ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀ láti lọ sinmi láyà olùgbàlà. Bàbá wa Samuel Olúfẹ́mi Àlàmú tó gbé ní nọ́mbà 24 Kẹ́hìndé Street, Ògolúwa, Wákàjáyé nílùú Ìbàdàn ni wọ́n sùn nínú Olúwa lọ́jọ́ Ọjọ́bọ̀, ọjọ́ Thursday, ọjọ́ 17, 17th oṣù kẹwàá ọdún 2024, tí a sì ṣe ìsìnkú wọn ní ọjọ́ Ẹtì, ọjọ́ Friday, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2024. Ìsìn ìdúpẹ́ yóò wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2025 ní ìjọ Christian Church International, Wákàjáyé branch ní ìlú Ìbàdàn. Ìyàwó, ọmọ, ọmọ ọmọ àti gbogbo ẹbí ni wọ́n ṣe ìrántí yín. Lóòótọ́ àwa fẹ́ yín, ṣùgbọ́n Jésù fẹ́ yín jù wá lọ. Ẹ máa sinmi lọ láyà olùgbàlà títí tá a ó fi pàdé lẹ́sẹ̀ Jésù Olùgbàlà níbi tí ìpínyà kò ní sí mọ́. Ó dàárọ̀ o bàbá wa. Olùkéde, àwọn ọmọ fún gbogbo ẹbí.
Iyán funfun lẹ́lẹ́, ọba nínú oúnjẹ, ìjòyè àtàtà láwùjọ òkèlè.
Ìbàdàn, ó tún yá o. Àgídìgbò FM Food Fair, gẹ́gẹ́ bó ti ṣe máa ń wáyé lóṣooṣù, tóṣù kọkànlá yìí tó ti ń bọ̀ dẹ̀dẹ̀. Iyán ńlá jẹ́ o. Pounded Yam edition ó ńlá pé tó bá ti di ọjọ́ 28 oṣù kọkànlá, November 28, òun la ó gbáradì láti jẹ ẹyán tó fẹ́lẹ́ lọ́wọ́ àti ọbẹ̀ ẹ̀gúsí, ẹ̀fọ́ rírò àti oríṣiríṣi ẹran tó ń tẹja tó dọ́sọ̀ sínú rẹ̀ pẹ̀lú orin aládùn àti ijó ìgbádùn famia ní gbàgede iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM. Níbẹ̀ láti máa ṣàjọyọ̀ àṣà àti títọ́ ohun aládùn wò lọ́nà tó gbàdá gbà. Àgídìgbò FM Food Fest November edition, ó yẹ o, ẹ mọ́ mi sí ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣonígbọ̀wọ́ àbẹ́fẹ́ béèrè fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 07087144865. Ìgbádùn famia, Àgídìgbò FM Food Fest, iyán tó fẹ́lẹ́ lọ́wọ́ la máa jẹ lóṣù kọkànlá tá a wà yìí.
Ìṣèjọba lórí iyan kẹ́ni máa níjọba òṣìkà.
Àwọn ọmọdé ń sàníyàn ayé o, àwa èwe wẹ́rẹ́ ńlá dùn òbí. Ẹ̀yin òbí wa, ẹ̀dùn wa nínú o, ẹ kó wa jáde rà gidigbo. Kájọ lọ ṣe children carnival yóò ti parí ọdún December yìí.
Ẹ̀yin ọmọ mi o, àtúnkù ọdún o. Eléyìí ò ní jáṣe mọ́ fẹ́mi àti yín. Èmi Oríyọmí Òkìkí, bàbá ọmọ kéékèèké, ti múra alẹ̀ dè yín. Kó tó dè ní, mo sì mọ̀ bẹ́yìn náà mọ̀ mí. Ẹ mọ̀ wípé oríṣiríṣi ẹ̀bùn ni ó ti wà ń ṣẹpẹ́ fún yín. Kẹ́ ẹ lè gbádùn ara yín ní December. Ẹ máa bọ̀ wá gba tíkẹ́ẹ̀tì iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú ₦15,000 péré. Wọ́n ní sọ fún yín wípé ẹ kú oríire. Tọdún yìí ó dùn yàtọ̀. Ẹ wá má gbàgbé o, iléeṣẹ́ rédíò Àgídìgbò ta tẹ́tẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń gba tíkẹ́ẹ̀tì tẹ̀ ń wọlé, ilé ẹ̀ mọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo àwọn ẹ̀bùn tí mo sì máa ń fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kàkà kó dínkù, ìṣe ló tún lékún lọ́dún yìí. Ẹ gbà kan sí i lọ́jọ́ tẹ́ bá wá síléeṣẹ́ rédíò Àgídìgbò fún Children's Carnival. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ìní wọn kọ́kọ́ mọ fún yín lóúnjẹ ọ̀sán. Tó bá sọ̀sán lẹ wá, tẹ́ bá wá láàárọ̀, oúnjẹ àárọ̀ ni wọ́n ìpàdé yín. Iléeṣẹ́ Indomie ló ní sọ fún yín bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ Kellogg's ní ẹ má gbàgbé. Iléeṣẹ́ Admin ó lẹ́jẹ̀ gbádùn rẹpẹtẹ. Iléeṣẹ́ Supreme Ice Cream níbẹ̀ bá ti ń jẹun tán, ẹ tún mọ ice cream lé. Ọ̀dà gala ńkọ́, wọ́n lẹ́jẹ̀ àjẹyó, ẹ sì tún dì lọlé. Ọmọlá Travels náà ní kí yín o. Bákan náà ní iléeṣẹ́ Fashion Paradise, àwọn náà ní báwọn ṣe ń fún yín lásọ ní làwọn mọ̀ fún yín bàtà. Àwọn míì náà tún bọ̀ o. Oríyọmí Òkìkí ọmọ Amúsà. Ẹ̀yin ọmọ kéékèèké, torí yín lọ́lọ́run fi dá mi. Mò ń retí yín níléeṣẹ́ rédíò Àgídìgbò, iléeṣẹ́ yín gangan, lọ́dọ̀ bàbá ọmọ kéékèèké, Oríyọmí Òkìkí ọmọ Amúsà. Ọlọ́run ò ní fẹlẹ́ yìí ṣàṣemọ́.
Ẹ ò mọ̀mọ́ ní ṣàlàyé ní o, ẹ bomirin wá nítorí ọ̀la ẹ̀yin òbí o.
Agidigbo 88.7 FM.
Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé àwọn policy bàbá, ṣé kìí ṣe pé kò ní bá wọn kan nú?
Exactly, nǹkan tó ṣẹlẹ̀ náà nù. Níta fi sọ pé politics and economy méjèèjì ló wọlé nù. Economic policy baba Tinubu kò dùn mọ́ wọn nú. Wọ́n ṣe withdraw subsidy torí bẹ́ẹ̀ làwọn kan wọ́n debit àyà kan tán jẹ. Ọ̀rọ̀ Ọ̀rọ̀ bureau de change kò yé wọn.
Ṣe subsidy nìkan ni? Rotation of naira.
Gbogbo kíní yẹn ló ń dùn wọn. Wọ́n rí pé ẹni ẹlẹ́ni ẹni ẹlẹ́ni wọ́n sọ ọpọlọ kalẹ̀ lórí pé bó la ṣe fẹ́ reform Nàìjíríà tá a fi ní continue in this manner.
Àwọn àwọn wà ní
Ìyẹn ń bí wọn nínú.
Tí ọba sọpọlọ burúkú change ẹ mọ iye tí náírà ọ̀dà sí dọ́là, tí dọ́là ọ̀dà báyìí.
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé kò sí tí bàbá tí mo fẹ́ fi campaign lẹ́yìn reforms tó ṣe yẹn.
Bó ṣe rí nu.
Security tó yẹ kó fi campaign, ọ̀nà ti dá insurgency lẹ̀.
Bẹ́ẹ̀ni.
So insurgency tó wà lẹ́yìn nísìn, kò sẹ́ni tó wà ní tàbí àwọn kan pààyàn ní àfẹ́jọba ìmọ̀ tí wọ́n mọ̀ kígbe nu. So it was an orchestrated, premeditated plan ni láti destroy government yẹn and láti fúgbà ọmọ Nàìjíríà sí a helpless and hopeless situation pé Alákòóso.
Honestly. Honestly, and they are making a mistake. Wọ́n dẹ̀ ń ṣe mistake ni. Kò sí anybody tí economic reform o tí o face tí o.
Lọ kò fèsì wa bó ti fèsì wọn, àwọn náà ń jẹ́.
Torí pé wọ́n ń jalè.
Àwọn náà ń jẹ́ gangan, àwọn náà ń pín owó.
Ẹ má jà ló jẹ́.
Àwọn tí Kyari pín owó fún.
Wọ́n ń jalè ń bẹ̀ torí pé wọ́n ń jalè ń bẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ń jalè ń bẹ̀.
Sọmọ tó wà nínú Nísìn gbogbo tẹ́lẹ̀ kan fi ṣe ìfárí ìtàn wá báyìí nísìn tí wọ́n ní gbé tí wọ́n gbé pọ́n tán gbowó epo.
Ẹ̀mẹ́ta lẹ sọ fún apẹ́ ti náwó sí refinery ẹni ó máa work, ó máa tí Buhari fi lọ kó work.
Àfi àwọn language kan mọ̀ jáde, àwọn languages kan jáde, àwọn statements kan jáde nígbà tí wọ́n yọ Kyari o, tó ń fi hàn pé bóyá àwọn kan ń bínú láwọn ẹ̀yà mi. Ṣé lóòótọ́ ni, pásítọ̀?
Báwọn ẹ̀ tí ní bínú, ẹgbẹ́njẹ lẹ́nu wọn ni wọ́n ní bínú, wọ́n ti rí pa ẹgbẹ́njẹ lẹ́nu àwọn náà.
Ẹ sáwọn ni Kyari ni.
Ah, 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 ah.
Ẹ dá mi.
For example, èmi ní Fẹ́mi tẹ́ wáyé ṣẹ́ǹgbọ́ ògùn báyìí ní jẹ́ bó ti wáyé kọ́ pé gbogbo tó wá fẹ́ ṣe báyìí ọ̀dọ̀ mi ni, kọ́ pé tó wá fẹ́ ṣe kíní báyìí èmi ni, tó wá ṣe tàkà báyìí dọ́là ni, ṣẹ́ǹgbọ́ èmi lolùgbàlẹ̀ wá gbóúnjẹ lẹ́nu mi ẹ̀ tí kò bá fẹ́ mi.
So, Kyari la kàn ń wò ní ẹ tó wà ń bẹ̀ pọ̀.
Ah, Kyari ayé ìpọ̀ nbẹ.
Kyari ayé pọ̀.
No, representative ni Kyari lẹ́NNPC, ó sojú àwọn kan ni.
Emefiele, oh.
Ẹ ṣe pé ẹ máa gbọ́ ṣe pé Kyari nǹkan lè pè ní acronym, wọ́n ṣàjọ ni.
Acronym.
Wọ́n láì wọ́n ṣàjọ ni, àwọn ará fi sa ọkàn jọ ni.
Ok, ẹja kò ń bẹ̀ yẹn, ẹja tún lọ bùnmí torí kò ní wù mí kí pásítọ̀ lọ láì mẹ́nuba ibi rárá. Kánú, wọ́n ti padà dájọ́ fún Kánú.
Yà bẹ́ẹ̀ ni.
Nínú ọ̀rọ̀ tí adájọ́ sọ, ó ní ẹjọ́ kú ló yẹ káwọn dá fún Kánú.
Wọ́n commute ẹ̀ ni.
Wọ́n ní bọ̀ torí international reactions pé lágbàáyé báyìí lónìí, lágbàáyé kò sẹ́ni tó fẹ́ dájọ́ kú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Pé fún di eléyìí àwọn fi pé Kanu is a terrorist, pé ó hùwà tí ò dáa, pé kò yẹ kó, you are not supposed to live in a safe environment anymore, pé kó lọ sínú ẹ̀wọ̀n, kó lọ sí ẹ̀wọ̀n gbére. Wọ́n lè ti gbé yọ̀dà pé mo gbọ́ bóyá àmọ́ bóòtọ́ ni àbí lọ́kùnrin ti gbé lọ sí Sokoto.
Yeah, pépà náà ti gbé.
Wọ́n náà ti gbé lọ Sokoto. Now, n tí mo wá ń béèrè sí ni pé àwọn kan wá wọ́n ń ṣe rally, wọ́n ń protest lọ́tún lọ́sì.
Àti tó fẹ́ kí lèyìn náà ó tún lọ escalate, kó má di wàhálà. And somebody said it's a political Judgement, pé káwọn èèyàn wa lápá ibi tí Kanu ti wá kán calm down, pé as at that time it won't speak well for president láti withdraw matter yẹn, yóò tún fẹ́ lómi láǹfààní láti ṣerú ẹ̀, pé there will be political negotiation between the presidency and that part of the country, lẹ́yìn tí ó fún presidency ní ìfọkànbalẹ̀, orílẹ̀-èdè ní ìfọkànbalẹ̀, tí Kanu náà tí ó fọwọ́ sí ìwé, tí gbogbo àwọn tó yẹ kó fọwọ́ sí ìwé fọwọ́ sí ìwé, wọ́n wá fún ní pardon, pé ó likely kí irú ẹ̀ ṣẹlẹ̀ láago káwọn èèyàn sọ̀rọ̀.
judgement, àbí?
Gẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Bíbélì sọ pé wisdom is profitable to direct. Mo wo àwọn èèyàn wa ní South East, this is the time tó yẹ kán jókòó, kán look inward. Mi ò yín sọ pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o. Kán wo ẹni tó wà lórí àpèrè tó jókòó lọ́wọ́ yìí pé South ló ti wá. Kán wo adájọ́ tó dájọ́ pé South ló ti wá. Kán wo ẹni tó dájọ́ pé South ló ti wá. Wọ́n mú nǹkan kan jáde bọ̀. Tí ìjọba bá lè pe information wọn ní classified, ní tèmi náà fẹ́ sọ yìí lápá bẹ̀yẹn, èmi náà pè ní classified, mo sẹ́nu kù. Bọ̀tán bá lè ro bí mo ṣe sọ yìí tó ń ra dákẹ́jẹ́, kán wò ó pé bàbá ní tó bá mú kí pásítọ̀ lè jù mí kò lójú gbogbo èèyàn níwájú ìta gbìyì, káwọn tó kú ọmọ ṣàfihàn ẹ̀ agídìgbò ni kéde bẹ́ẹ̀. Number two, ṣe rí, èmi rí i pé kinní kan ń bọ̀ wá, ó máa pè wọn níbẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ̀kọ́ ò tí ì mọ fojú múmu hàn, wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Mo rí Kánú gẹ́gẹ́ bí sacrifice àlàáfíà kan tí ń bọ̀ wá, kì í ṣe síbẹ̀ yẹn nìkan, tó ń bọ̀ wá sí gbogbo South, tó ń bọ̀ wá sí Nàìjíríà, tí ó ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá fi wàdùwàdù mú kọ́ gbóná, wọn à ní lè mú mọ́ o, á dẹ̀ jẹ́ wọn lẹ́nu. Ẹlẹ́kẹta ni pé ó dà bá ṣe fi Kánú pamọ́ síbẹ̀. Ṣé ẹ mọ̀dí ni pé ṣe rí, tí wọ́n bá tú Kánú sílẹ̀, yóò tó burúkú jù. Ẹ jẹ́ ká fi pamọ́ síbẹ̀ fún wọn gbà díẹ̀ tó máa wà ń bẹ̀. Life imprisonment, ó lè dọ̀là kan yọ. Ìtumọ̀ life imprisonment pé lọ jókòó sí wọn gbà díẹ̀ níbẹ̀ náà, prerogative of mercy ń bọ̀, ṣùgbọ́n kì í ṣàkókò báyìí. Jẹ́ àyànjú ń tá àyànjú tán, torí ṣe rí, mo rí kinní kan, àwọn èèyàn get agbádá tí ìjọba àpapọ̀ wọ̀. Àwọn èèyàn mọ̀ túmọ̀ colour agbádá àti agbádá tán wọ̀. Agbádá yẹn sì ń point sí nǹkan kan, fìlà yẹn tọ́ka sí nǹkan kan tó máa ṣàǹfààní fún wa lọ́jọ́ iwájú. But ẹ wo, bóyá láti creek ni o wá sẹ́kọ̀ọ́, bóyá láti Èkó wá sọ̀yọ́, ká lọ sóńdó, gbogbo bí boundary wà, àbẹ́dẹ̀dẹ̀ rẹ̀ lọ́mọ.
Ṣe rí, issue yìí, mo kọ́ wò pé I won't talk much on this issue again because of the kind of attitude some youths and Some apologies
Wọ́n ní understanding ni. And understanding ni.
tí wọ́n like ara wọn. You see, when sentiments override reasons, òkùnkùn lè yóò wà.
Ideology, baba, that's ideology.
Two major things tán wá is money and power.
That is it.
And those are the two major things, money and power.
Ó tán.
And when you are not looking at money and power, anyway, it's an ideology too. It's an ideology.
Ṣé bí mo sọ̀rọ̀ pé Ṣé bí mo sọ fún yín pé wọ́n ní Nigerian footballers, wọ́n ní problem ta ní ni pé a ní system.
They are grappled.
West Ham wa dán lóhùn wípé having no system is a system. So
Lawlessness náà ni. So by the time you now look at what is happening in Osun, is a replica of what is tó ń ṣẹlẹ̀ ní everywhere now. Ẹ wo àwọn tó ń defect now, is a replica of what is happening. But unfortunately for Osun, ṣe understand nísìn, ẹ ibi táwọn yòókù defect lọ tán fẹ́ lọ kó ayé bẹ́ẹ̀ ò gbà wọ́n. Ṣe understand? There are distant voices pé àfẹ́ ọ ibi tán wà, mo rí pé ilé ti ń jóná.
Ó ti jóná ni.
Kò ń jóná lọ́wọ́ ni, kò tí kò dérú.
Èwo?
Ilé tán wà gangan.
Sódìgbà tó bá derú kẹ́ tó mọ̀ pé ń jóná.
Ilé tán wà kò rọgbọ, àwọn òrókùn.
But wọ́n sì lè dìbò PDP.
Ẹ máa gbọ́, ta ni ó sa ìkíni wọn?
Wọ́n lè dìbò PDP. Kò lọ́n lè No, ta ni ó sa ìgànlẹ̀ sọ pé ni wọ́n mú lọ Wadata Plaza ní ìsàmọ́ tàǹkì wà wájú bẹ̀, anybody will resume.
Ilé tí ó wà kò rọgbọ because wọ́n súnmọ́ tòsí. So Accord tó dẹ̀ fẹ́ lọ, ṣe understand?
sí.
Ṣe rí ibi tí wọ́n ti lè test kíní wọn, popularity wọn ò ní pé tó bá move kúrò ní PDP anyway, ṣe pé naturally influence ẹnìkan náà ló wọlé nígbà tó fi wọlé.
Popularity wọn, yeah, No, nǹkan tó mi ṣoore sọ náà nìyẹn.
It's not because he has the clout or love. Ṣe understand?
Transferred love ni.
Kíní Yeah,
You understand this?
But now that he has been tested with power, authority.
Now that he Bẹ́ẹ̀ni.
Wọ́n wá dúró láyé ara wọn sìn.
He has been tested with the economy of the state.
Of the state. Wọ́n dẹ̀ rí pé, I mean, wọ́n dẹ̀ ti rí ibi tí wọ́n dúró sí. So
Pé now tán wá lọ sínú ẹgbẹ́ tí kì í ṣe pé bóyá ó ti ní clout tẹ́lẹ̀ ń bẹ̀.
wọ́n wà kérò tàn bá ń lẹ̀ lọ.
No, àwọn yóò wá fi hàn bóyá wọ́n ṣe dáadáa sáràlú àbí wọ́n ṣe dáadáa.
Àbí wọ́n ṣe dáadáa.
Nǹkan tó Omiṣore sọ náà
So báràlú bá wá fẹ́ wọn,
wọ́n dìbò fún wọn.
Ibẹ̀ ni wọ́n Nígbà tó bá ṣe kíkó lé APC.
Tí ó wàá sọ nígbà Báràlú bá fẹ́ ń tẹ́ ń ṣe lọ, tí ó
Ó wọlé.
Ó wọlé.
fẹ́ nù.
Ó kó, ó tún, ó kùn, ó wá sí APC, ó wọlé. Ó lọ PDP, ó wọlé.
Ó wọlé.
Sófin hàn pé kò sẹ́gbẹ́ tó bá ṣe kì í gbé jáde
tí ò wọlé.
So Adeleke náà ó lè wọlé.
Ó dẹ̀ bá structure.
Torí nǹkan tí Omiṣore sọ náà, Omiṣore nígbà tó ń fẹ́ test tó, ó lòun lọ s'Accord, ó ṣe number 3. Wọ́n ní wọ́n dẹ̀ ní pé A ò fi dìbò ní 2018.
Omiṣore f'Accord dìbò ni.
Wọ́n dẹ̀ sọ, wọ́n ní à ní ọ̀rọ̀ tó dẹ̀ délẹ̀ iná o, ẹ̀yin náà lè dìde, ẹ̀ lọ party mi. Accord làwọn náà dẹ̀ mú. Ẹnìkan tí wà lákọ̀ọ́ tẹ́lẹ̀ tó lò, and that's Babayẹmi ṣẹ́gẹ́tẹ̀. Ṣùgbọ́n Babayẹmi kọ́ ni option sí òun ti wà l'APC, àwọn náà wà ń bẹ̀, àwọn náà lè test popularity wọn. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ wọ́n lè wọlé, ó depend lórí aráàlú.
Bó tiẹ̀ kọ́kọ́ kọ́ wá kọ́kọ́ kó gbogbo ẹ̀dẹ̀ náà, wọ́n ti wọlé.
No, ẹ bá wọlé, ẹ bá ní gbogbo ẹ̀dẹ̀ ẹ tí ẹ sì ẹ tẹ ẹ rúpò lóṣogbo.
Mo rò bẹ́ẹ̀. Mo rò bẹ́ẹ̀.
Ẹ̀yẹ lè rúpò lóṣogbo.
Ẹ̀dẹ̀ ò lè gbé yẹn wọlé.
Ah, ẹ̀dẹ̀ ò lè gbé yẹn wọlé, ṣùgbọ́n o
Kò síbi tó lè gbé èèyàn wọlé.
Àwọn mẹ́fà ní dìtàmì ìbò Ọ̀ṣun ṣe mẹ́fà, márùn-ún: Ifẹ̀, Òṣogbo.
Tó bá wọlé Ifẹ̀, tí ò wọlé bòmí, kò náà lè wọlé.
Ẹdẹ. Àbábá wọlé nífẹ̀ẹ́ ńgbà tí wọn náà wọn ò wọlé.
So n tá à ń sọ náà nìyẹn wípé kò síbì kan tó lè gbé èèyàn wọlé.
Kò iná lọ́nà mẹ́fà.
Orúkọ sọ tẹ́lẹ̀ orúkọ rẹ̀ dẹni.
Ẹ kò sí bó ṣe wá lè pọ̀ tó náà. Ìyálóde kìíní sẹ́wọ̀n pọ̀ ọmọ ẹgbẹ́ náà ni ó jẹ́ lẹ́kọ̀ọ́ ńgbà tí score mi bá tún dé.
Omiṣore ò contest l'Accord rí, ẹ lọ ṣe findings yẹn.
Ẹ bó ni wọ́n ti wá jáde ńgbà tán ṣe.
SDP ni.
Ṣẹ́ẹ̀sì ẹ̀ mo ṣàpọ̀ wọ́n jáde ńgbà yẹn, wọ́n jáde ńgbà yẹn táwọn náà contest another 120,000 táwọn èèyàn kọ́ lẹ̀ pé wọ́n rí náà wọ́n rí. Ká tó ṣe election, lẹ́nìkan sọ pé number 3 ni wọ́n, ìbò wọn dẹ̀ lé ju over 100 lọ.
Ẹ kàn jẹ́ àwò pẹ́ pẹ̀lú pásítọ̀ wa máa lọ.
No, kò mí, wọ́n lè wọlé, my governor.
Pásítọ̀, ẹ ti wá ṣe jíṣẹ́ Ọlọ́run lórí rédíò náà báyìí, ẹ lọ bá ń jẹ́ ẹnu church náà.
So I take an excuse from the listener, those that are listening to us. Ẹ má bínú, I have to go.
Yes, sir.
Ẹ ṣé.
Ẹ kọ́mọdé ọlọ́lá, ẹ bá mi fọ́ sí wẹ́wẹ́ láàárọ̀ yìí púpọ̀. Ẹ jẹ́ ká wo ohun tí ń ṣẹlẹ̀ lójú òpó 07041001887, 07041001887, +234, no sorry, +447405697158. Ẹ tẹ́ fẹ́ pè wá látẹ̀yìn odi tí ò kì í ṣe Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà lókè òkun, +447405697158, +447405697158. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, 07041001887, 70704100188 7. Ó yá.
Ìgbádùn ètò yìí, àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ já gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín Ẹ̀hẹ́n.
SOJ ló ń pè láti France. Mo fẹ́ sọ̀rọ̀ nípa security. I was reading something this morning, mo dẹ̀ ní observation kan. Ṣé ẹ fi pé federal government ṣe mistake by changing our chief of defence staff? Because láti ìgbà tí wọ́n ti change the chief of defence staff, that's Christopher G. Musa, àtìgbà yẹn ló dàbẹ́ ni pé security wa ti collapse o. Tó wá ń pa sójà bí ìgbà tó bá ń pa ẹran. So èmi fi pé I think federal government made a mistake with that change, because ó dà pé change yẹn da formation tó wà nílẹ̀ rú, kò jẹ́ kí, because now order is coming from different angle, kò jẹ́ ká mọ̀ bí tí order ti ń wá gangan, and lately it's been something else. So I feel that change is a mistake in my opinion.
Mo dẹ̀ fẹ́ agree pẹ̀lú ọ̀rọ̀ wọn yẹn gan. Ṣé mo pé nígbà tí ẹni tó wà bẹ́ẹ̀, ó dà pé kò tiẹ̀ tó wá burú tó lè gan, the way tán ṣe ń wọ school, tán ṣe ń wọ ilé ìjọsìn, ó tiẹ̀ wá lé. Èmi gan fẹ́ agree, but tí inú mi dùn sí ni pé ó ṣe change. Gọ́ọ̀mẹ̀ntì lè wò ó from another angle. Irú bá ṣe wò yìí, ó ṣe change, àṣepẹ́ nìyẹn ò perform nìyẹn, tí nǹkan tá a lérò pé yẹ kó dínkù bá tún pọ̀ sí.
Hello.
Hello.
Ọ ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ ń tẹ̀lé fẹ́ dájú ní ti ìdí amẹ́nu bàǹpà ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn. Tó bá jẹ́ pé a bá gbọ́ pé ó lọ sínú Accord àbí kan ẹgbẹ́ tó bá lọ náà ni.
Because gómìnà yẹn ti dáadáa nípínlẹ̀ Ọ̀ṣun, ó ti dáadáa gbàgbà àwa tá a jẹ́ òṣìṣẹ́ àti òṣìṣẹ́ fẹ̀yìntì irú èmi ní òṣìṣẹ́ fẹ̀yìntì ni mí, ó ní ọ̀jẹ̀ kí n ti jó mọ́lẹ̀ o. So ní mo fẹ́ sọ nìyẹn.
Adeleke, Adeleke, Adeleke ni ọ̀jẹ̀ kẹ́ ẹ jó mọ́lẹ̀.
Ó ní ọ̀jẹ̀ kí n jó mọ́lẹ̀ o, wàláì. Ọlá ọ̀tún ní sọ̀rọ̀ láti mọ̀lẹ́bí àpò mu. Ó ní ọ̀jẹ̀ kí n jó mọ́lẹ̀ o. Gbogbo owó tí half salary tí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ lẹ̀ pátá ló san fún gbogbo wa láti ìgbà tó ti débẹ̀ ló san. Ìgbà náà ó tún fún wa ní palliative, ó dẹ̀ san gratuity lọ, gratuity rẹ̀ pé àwọn kan wà mẹ́ta fún láti 2016 ló ti gbé, ó dẹ̀ san, ó dẹ̀ san, ó ti fẹ́ maintain náà báyìí, 18 ló kù tí ó tó mẹ́nu lé. Àwọn kẹ́tù wà tẹ́lẹ̀ tẹ́gbọ́n lọ́dún 10 mẹ́rin mélòó tí wọ́n yẹ pé wọ́n sọ jẹ́ àbí mẹ́rin lọ́dún local government kan. So Adeleke try o.
Ẹ ṣe, ẹ ṣe gan. Bàbá yìí ní òṣìṣẹ́ fẹ̀yìntì làwọn.
Àwọn pensioners, àwọn sister mi, wọ́n sọ gan gbàdé mi gan lọ.
Wọ́n lẹ́gbẹ́ tádélékè rí ọlọ́run làwọn dìbò fún. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kojúmọ́ o.
Yes sir.
Orúkọ tèmi ni Sulaiman Yaya láti orílẹ̀-èdè France.
Yes sir.
Nǹkan tí èmi fẹ́ contribute sí ni pé mo kí kọ́bẹ̀rẹ̀ báàgùn àti Alhaji àti pásítọ̀ tá ti lọ. Ṣé rí ọ̀rọ̀ security Nàìjíríà yẹn? Ó dìgbà tí wọ́n bá tó lè mú gbogbo àwọn tó ń sponsor àwọn bandit ní Boko Haram ní, tí wọ́n bá mú gbogbo àwọn tó ń sponsor wọn, ẹ má jẹ́ ká tanra wa jẹ, kò lè sí solution kankan, kò sí way forward, àfi tí wọ́n bá apprehend gbogbo àwọn tó ń sponsor àwọn people yẹn ní Nàìjíríà tó lè dáa. Kò jẹ́ nǹkan tí mi fẹ́ contribute.
Ẹ ṣe gan ni sà, ẹ ṣeun. N tí a máa ń sọ náà nù, ẹ mẹ́ńtọ́ jalè, ẹ sì ni wọ́n mọ̀ jalè mọ́nú ilé wọ́n tẹ́ ẹ tó mú ẹrú wọn lásọ ni bóòlù olè ṣe ní mọ̀ pọ̀ sí.
Ẹ ti encourage olè nu.
Ah.
Ìyẹn ti encourage ẹ nu.
Ah, yes now. Ah, what do you mean? Oh yeah. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Láyé sá ló ń sọ̀rọ̀ láti gba ẹnu ọlọ́ba.
Yes sir.
Nípa tí mi fẹ́ dá sí náà ni tọ̀rọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé ìgbà yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń fọ̀ nǹkan síta. Aráàlú ti gba aráàlú ọ̀gọ̀mọ̀. Aráàlú ọ̀gọ̀mọ̀. Bàbá tí ọba fẹ́ gbọ́ yányányán ni ó wù pé owó tí wọ́n fọ́n síta ń sìn yóò ta òun lára tó ń tún fi dìbò fún wọn. Ibi àlọ́ là ń lọ. Ibi Ọlọ́run ni a lọ lọ́yọ̀ọ́ State gan, pàápàá jùlọ lọ́yọ̀ọ́ State. Àwọn kúrò 2027 inshallah.
Excellent wabakati. Ẹgbẹ́ wọn ní ibi à ń lọ là ń lọ.
Láti sí wọ́n níbi ọ̀rọ̀ tí a máa sọ pé ẹ mọ̀ wulẹ̀ sẹ́wọ́ sí èrò mọ̀ bí wọn nígbà ń pòṣogbo Òṣogbo tó yẹ pé kò ní lọ kò sí.
Ibi tá à ń lọ.
Lára lọ ó yẹ rí nu.
Hello. Hello.
Hello.
Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kọjú mọ́ta.
Yes sir.
Sà. Ẹ mo kí alájú rẹ̀ kí kọ́mílẹ̀ dọ́bà gùn.
Yes sir.
Ọ̀sọ̀ tó ti lọ náà. Ó kọ́ mi ní Kúnlé láti ilẹ̀ Thailand. Ẹ kú ètò sà.
Yes sir.
So concern tèmi nípa security Nigeria. So àwọn kan of opinion pé wọ́n ń fẹ́ nítorí Southern ni wọ́n fi ní insecurity yẹn ló fi increase báyẹn. So bọ́láyé Buhari náà, gbogbo àwọn insecurity báyìí náà ó happen. Then adẹ̀ ní Buhari ò sì ìgbésẹ̀ kankan lé lérí, àwọn kan pé kò ṣe ìgbésẹ̀ tó wà tangible lé lérí. Then nígbà tí Tinubu dẹ̀ rí pé tó bá yẹ pé opinion àwọn ẹ̀mẹ́ bá correct pé conspiracy against òun, òun fẹ́ yọ kúrò ní position kúrò táwọn ní òsè ohun tó right, kí ló dé kí wọ́n take necessary action láti cover everything yẹ pé wọ́n wà nínú system? Then àwọn report dẹ̀ ti wà ńlẹ̀ tó yẹ pé irú bàbá tó sọ̀rọ̀ tẹ́nìsì pé àwọn tó ń sponsor rẹ̀ gbé wọn bá wọn gbé report wálẹ̀, kí ló difficult fún wọn láti take necessary action?
Kí wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ àwọn ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni, ebi wọ́n ní àwọn DSS ti ní report sílẹ̀ tí wọ́n jẹ́ kí wọ́n ti submit even before kí wọ́n tó dé ọ́fíìsì. So kúrò tí wọn ò ṣiṣẹ́ lórí ẹ̀ tó bá yẹ pé conspiracy against wọn, tó bá yẹ pé bóyá àwọn gẹ́gẹ́ conspiracy against the entire nation làwọn náà bá join. So kí ló dé fún wọn mẹ́gbàá tó yẹ pé ẹ̀yẹ́ ìwé kúkú tí wọ́n fẹ́ ṣe lẹ́yìn ọjọ́ 3 yìí nìsín, àwọn ní first target tí wọ́n fẹ́ pa. So kí ló wá lè fún wọn láti protect the entire nation tí wọ́n láwọn gbé dání? Then my final question ni pé Alhaji àti Ọba Àgùn, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Yes sir.
Nítorí àwọn kan tún ní àwọn kan ní kí bàbá tó débẹ̀ pé wọ́n wà ní under agreement láàrin àwọn tá a pè ní pé àwọn ni wọ́n control Nàìjíríà, pé tọ̀ wọ́n ní tí àwọn bá máa débẹ̀ pé insecurity yẹn òun gbọ́dọ̀ tákù rẹ̀. Àwọn kan ní agreement, wọn kálukú ní opinion tiẹ̀ ni. So tó bá yẹ pé ẹ̀yin bá wà nínú situation yẹn, bóyá ẹ̀yin Alájí àbí Ọba Àgùn, pé tọ̀ ẹ fẹ́ contest fún Nigeria president, so ẹ wá ń kọ́ sọ́jà àwọn yẹn káàkiri, ẹ wá dọ̀rọ̀ àwọn powerful men báyẹn, wọ́n á fún yín ní condition báyẹn. So kí ni step tẹ máa take? Ṣe ẹ máa contest, ẹ máa contest presidency yẹn ni àbí ẹ ní lọ? Tẹ bá lọ, kílẹ̀ ṣe ẹ support motion wọn tí ló fi mọ bàjẹ́ ni àbí ẹ go against wọn?
Thank you. Ẹ ṣé mi ní kí n kọ́kọ́ dá?
Èmi ẹ jẹ́ mi dáhùn.
Ẹ ṣé mi kọ́kọ́ dá.
Ok.
Tó bá ṣe mí ni, why the desperation? Why? Tó bá jẹ́ mi ni o, Màá jẹ́ wọn mọ̀, kó pọ́n dandan kí n wọlé.
Awólọ́wọ̀.
That's it. Ẹ wò, kó pọ́n dandan kí n wọlé. Tó wáyé pé mo tẹ̀lé security, ṣé bí mo fẹ́ tún ṣe ni? Ṣé bí security yẹn náà mo fẹ́ tún ṣe tí n bá débẹ̀?
Torí ó wà láwọn tẹ sọ fáráàlú pé mo fẹ́ ṣe nǹkan báyìí o.
Ah, èmi ò tí n bá sì contest, tí n bá wọlé, á yìnbọn o.
Torí nbàdí èmi yóò jọ fà láàárọ̀, torí èmi yóò gọ̀ wọlé.
Á yìnbọn o. Èmi ò tí n bá wọlé o.
Màá gọ̀ wọlé.
Á yìnbọn.
Màá gọ̀ wọlé. Ṣé aláwọ̀ tá a jọ ṣe meeting, ṣe pé sponsor nìyẹn, wọn ni màá kọ́ gbó kan wọn jáde. Kódà ọ̀sẹ̀ tí Ló ti tán ṣe wíìkì tí mo sọ pé subsidy ti lọ náà ní ìdàkọ wọn ẹgẹ́ tiẹ̀ ẹ̀ tí ó dé àrẹ́sì wọn ti wà lẹ́gbẹ̀ẹ́ wọn gan.
Mo ti láǹfààní, mo ti dá wọn mọ̀ ní. Mi ti ẹ̀ ní dákọ̀ wọn.
Ah, èmi ò dákọ wọn, ẹ̀yin ò fi pamọ́ àbí?
Rárá.
Èmi ò tọmọtọmọ wọn sì kún wọn.
Rárá, èmi ò ní dákọ̀ Á sì pàdé.
Wọn ò kàn ní dédé rí ẹ̀ ń gbòòrò mọ́ ni. Ok.
Ìpàdé kan wọ́n sà sí ní Ghana kí Ghana ò tó dáa.
Ẹ̀hán.
Èmi ò sọ jù báyìí lọ, wàláhì, á sì pàdé ni. Ẹ kú ọbẹ̀, kú ọbẹ̀.
Èmi láìkì ìpàdé.
Á sì pàdé ni. Ọ̀yá, gbé kọ́ọ̀lù mi, gbé kọ́ọ̀lù mi. Sẹ́yìn pẹ́ ilẹ̀ mọ́ tẹ́ lẹ́sìn.
Nàìjíríà, Nàìjíríà wa, ìpàdé ni.
Ìpàdé ni.
Hello.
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 Ẹ káàárọ̀ o.
Mo kí ọ gbogbo, mo kí olórí ọgbọ ọmọ ọba Ìbàdàn.
Kábíyèsí o.
Kẹ́mi Ọlọ́gùn o.
Kábíyèsí bá mi láàfin o.
Mo kí Comrade Fẹ́mi.
Ẹ ṣe kan sir.
Ẹ kú àtàrọ̀.
Yes sir.
Ẹ ṣe rí gbogbo ẹni tó bá fi idà, ipa idà pààyàn, nípa idà ni wọ́n gbà pa òun náà.
Bẹ́ẹ̀ ni.
Ní tí bàbá ń ṣe, tí bàbá náà ti bá wọn lọ́wọ́ sí bí wọ́n ṣe ṣe ètò lélẹ̀ tí wọ́n fi gbàjọba lọ́wọ́ Jonathan. Àwọn tí wọ́n jọ jẹ́ ìgbìmọ̀ nígbà yẹn, táwọn náà jọ ń plan gbogbo bí wọ́n ṣe lo insecurity láti bà ìjọba Jonathan jẹ́, àwọn yẹn náà sì ń bẹ ní Nàìjíríà, wọn kúrò nú ẹ. So method tí wọ́n lò ń gbà yẹn náà fi frustrate Jonathan, that same method náà ni wọ́n ń lò láti frustrate bàbá náà, kíjọba tiwọn náà kó má lè lálàáfíà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Nàìjíríà ó ti bàjẹ́ kọjá kọjá àlà. Ó ṣe Nàìjíríà nìkan náà o, but ti Nàìjíríà yìí ó ti pọ̀ jù. Wálé Àyànníyì ló sọ̀rọ̀ láti London. Ọlọ́run aláàánú kó kàn jọ South West wa, kán má jẹ́ kán ráyè wọ ibẹ̀, because wọ́n ní tí ọmọ àlè tó bá ti ń dàgbà, àwọn ọmọ àlè, ìlú ò ní tòrò mọ́.
ìlú ò ní tòrò mọ́.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé South West àti mùsùlùmí àti Christian kò sí wọn bá tún family titi wa ní ìsìn báyìí, ẹyọ kan ni wá.
Ẹyọ kan ni wá.
Muslim pọ̀ rẹpẹtẹ nu family wa, Christian pọ̀ rẹpẹtẹ, àti wọnú ara wa. So kọ́ máa fi orí burúkú titi wọn yẹn, kọ́ máa fi kóbá titi wa ní South West.
Má falẹ̀, má falẹ̀, má falẹ̀.
Ẹ má sọ̀rọ̀.
Ọ̀rọ̀ gidi ní sọ.
Ṣẹ́tígẹ́t? So kó ní kálukú kó máa lọ, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. So kó ní kálukú kó rìnrìn àjò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣẹ́tígẹ́t? So Ọ̀yọ́ ń pè ọ́, lágbára lọ́wọ́ Ọlọ́run, yóò rí bá a ṣe fẹ́.
Àmín.
Alájì, nípa tí ẹni tó béèrè yẹn, in case tán bá bí yín léèrè pé ṣé tẹ bá débi àwọn jẹgúrú jẹ láti ń bẹ nídìí Ọ̀yọ́ State, ṣé ẹ bá wọn ẹ bá wọn bò wọn láti rí, ẹ lẹ́ bò wọn láti rí?
A ṣèpàdé ni.
Tẹ bá ti débẹ̀, mọ́ yín Oríyọmí, ẹ tu wọn láti rí.
Ọ̀gá mẹ́rin tí wọ́n fẹ́ bá ṣe meeting. Ọ̀gá mẹ́rin.
So ẹ ìdáwólọ́wọ́ ṣe sùúrù, dáwólọ́wọ́ ṣe òótọ́ ọ̀nà tó ṣe tí òjò débẹ̀ nìyẹn. Ẹ sọ fún wọn pé bò wọn láti rí. Tẹ́tí gbọ́, Ọlọ́run jẹ́ débẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
A ṣèpàdé ni.
So, ẹ ṣe kọ́ sa.
A lọ Ghana ni.
Mo like tí bàbá yìí sọ. Tí mo bá wá dó lórí tí Mr. Ayaniyi sọ wípé ọ̀nà tí mo fi jẹ́ kí Jonathan rí ìjọba ṣe pé school of thought kan sọ pé àwọn náà wọ́n jọ ṣe meeting ni, a ṣe pé orúkọ wọn ti ń dà lóru wà lọ́wọ́ bàbá Tinubu gan kan tó dé orí àpèrè.
Wọ́n kàn béèrè ni.
Èmi náà fi ṣàlàyé ni.
Wọ́n béèrè lọ́wọ́ wa ni.
Èmi náà wá fi ṣàlàyé pé a ṣe pé ọ̀gá ní list lọ́wọ́, kò ní di DSS list mọ́. Wọn ní di DSS list mọ́, ọ̀gá ti ní list wọn lọ́wọ́.
Yéè, ó yá o. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Lukman ló ń gbé láti ìlú Èkó.
Láti ìlú Èkó.
Bẹ́ẹ̀ ni sà.
Yes sir.
Àwọn aráàlú wọ́n kàn máa ń sọ pé àgọ̀ àgọ̀ àgọ̀, ẹnu ẹnu ló fi ń sọ. Because àwọn ìjọba wọn ń fòṣì bá wa lò, àdẹ́sọpá àgọ̀. Ní kò forúkọ bo ilé oúnjẹ yẹn láṣìírí. Ó kọ̀ fẹ́ sí ilé oúnjẹ lásán bàbá. Ó dẹ̀ ní òkè o, òun fẹ́ há oúnjẹ ọ̀fẹ́. Ó ń pàtẹ sínú ike tékèwé. Tí n bá sọ fún yín pé láti mi ìmọ̀ mú ẹbẹ́ because mi ìmọ̀ ń pa Ìbàdàn dáadáa. Tẹ́ ẹ bá rí báwọn èrò ṣe tó, at the end of the day, nínú àwọn ìjọba yẹn náà ló ṣe ìgbà tó máa padà announce ẹ̀. Àyà ń sọ pé àdìgbọ́n àdìgbọ́n àdìgbọ́n.
Nínú àwọn tó wà níjọba náà ló ní ilé iṣẹ́ ló wá síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. So èrò bàbá, èrò tó do ibi, in fact, nígbà tó pé oúnjẹ tó ń há fún wọn nígbà yẹn gan, nǹkan tí mo sọ recently ni kò sí pẹ́ o, oúnjẹ tó ń há gan, mi sọ pé àtàlẹ́ àtàlẹ́ lọ́dún máa ṣe oúnjẹ yẹn, because kò ń ṣàárọ̀, kò ń ṣe ìdájí lọ́tọ̀ ẹ̀rọ oúnjẹ tó ń há yẹn. Wọ́n dẹ̀ ha to the extent. Ah, bàbá mi wọ́n sọ pé òun ni wọ́n sọ pé àwọn èèyàn kò sì bá wa lù, ìyá ló fi ń bá wa lò, adé sọ pé àgọ̀ kó a tó lè gbọ̀n, ó dìgbà tó bá tó stop Ìyà tó fi ń jẹ wá yẹn, òṣì tó fi ń bá wa lò yẹn, ó dìgbà tó bá tó stop ẹ̀ ká tó lè gbọ́n. Ẹni tó fi ń pa tó wá dọ́dọ̀ ẹ̀, tó gbé ráìsì fún, gbé owó fún, tó fún lówó ẹ á gbà nǹkan tó bá ní kó ṣe múmẹ̀tì yẹn, á ṣe bàbà, á ṣe é. Bọ ọgbọ́n wa, nǹkan tó lè mú wa gbọ́n ní Nàìjíríà yìí o, ó dìgbà tó bá tó yóò ṣì kó náà rọ wa. Tí wọn bá yóò ṣì kó náà bàbá, tí wọn bá dé láti Amẹ́ríkà tá àmọ́ rí from nowhere, tó bá gbówó dé, tó ń pé ráìsì, tó ń pè á tún tẹ̀lé.
Ṣùgbọ́n tá a bá wá gbọ́n náà, wọn ní yóò sì kú o, ńgbà wọn ti mọ̀ pé làwọn fi mú wa ní dìdìrìn.
Ẹ́ẹ́, ó di nǹkan kẹ́kẹ́ àwọn àgọ́ wá sí ọgbọ́n tá a fẹ́ gbọ́ àgbà àlè gbọ́ bàbá tabagọ̀ ń sọ pé.
Èkó ni máa àlè gbọ́ bàbá.
Ọ̀rẹ́ ẹnu ni, ọ̀rẹ́ ẹnu ló bá fi sọ o. Ọ̀rẹ́ ẹnu ni. Ẹ̀yẹ́ jẹ́ kọ́ yóò ṣì, ẹ̀jẹ̀ kọ́ yóò ṣì kó tó ti tí tó bá ti débi bá ti kó òun ṣẹ̀jẹ̀ kù sí.
Àwọn tí mọ̀ pé ó sì yẹn làwọn fi ń dì pẹ̀lú wa.
Túlù.
Wọn wà ní yọ.
Wọn ní yọ túlù nìyẹn o.
Ẹ̀ kí wọ́n lọ sọ pé àgbọ̀ fún.
Èkó ni máa yí lè tán, Èkó ni.
Thank you, thank you.
I like this man, Èkó ni.
Ẹ ṣe gan.
Èmi mọ ilé oúnjẹ yẹn o.
Ó dà mọ́lẹ̀ gan.
Èmi mọ ilé oúnjẹ yẹn o.
Ẹni tó sọ ọ̀sọ́ kílẹ̀ yìí fẹ́ sọ sí.
Èmi mọ ilé oúnjẹ yẹn o.
Kòmìnir fẹ́ máa lọ́la, ẹ má sọ.
Ó dà, tí bá sọ pé one, ẹ̀yin ẹ̀ pé.
Ìpè kankan, ìpè kankan, ìpè kankan, gbé last call.
Èmi àti Sálábì lè ka wà lókan ní.
Ẹ káàárọ̀.
Alájí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Uncle Fẹ́mi, ẹ káàárọ̀. Pásítọ̀, ẹ káàárọ̀. Adé ló pè láti London.
Yes sir, yes.
Ẹ sà, Alájí.
Sir.
Uncle Fẹ́mi.
Yes sir.
Pásítọ̀, every ọmọ gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́rọ̀, tó ń gbọ́ wọn, ọmọ ìkéré tó ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo fi gbogbo nǹkan ta ní, mo fi bẹ̀yìn. Àmọ́ pé iṣẹ́ wà ń ta bọ̀, iṣẹ́ yìí àfọwọ́fà wà ní, àfọwọ́fà wà ní, Alájì.
Sir.
Tí Ọlọ́run bá ní ẹ̀sìn bó ṣe ń bí wa sáyé, Ọlọ́run máa kọ́ sọ́wọ́ wa. Màá mọ̀ pé Muslim ni, màá mọ̀ pé Christian ni mí.
I like this one.
Òótọ́ mọ̀ ni.
Alájì, race wa, Yorùbá mi òun ni number one. Tí n bá jẹ́ Yorùbá, mi ò lè jẹ́ nǹkan kan. Tó bá bí ọmọ kókó sínú gbó, àbí tẹ bá bí sí Ìbàdàn, tẹ bá gbé ọmọ kókó lọ sínú gbó, tó tí máa fi dàgbà, kò ní gbédè kankan. Kò yé yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ Yorùbá, mo fi gbogbo nǹkan tó ní, mo fi ń bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó dàrú wa rú. Má jẹ́ kó dàrin wa rú. Ọ̀dọ̀ wa nìkan la lè máa là ń ṣe yan, là ń yan fandafanda. Òkè òkun wọn yan fandafanda bá ṣe yan báyìí. Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn balẹ̀ ayé wa jẹ́. Ẹ má jẹ́ kó fi ẹ̀yà balẹ̀ ayé wa jẹ́. Ẹ wo Sudan, Sudan ò jìnnà sí wa o. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ Sudan, dúdú ló ń pa dúdú o, kì í ṣe funfun ló ń pa funfun o. Mo ń fi gbogbo nǹkan bẹ́ẹ̀ ọmọ Yorùbá, mi ò pé mọ Nàìjíríà, Yorùbá lèmi ń pè o. Mo ń fi gbogbo nǹkan bẹ́ẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àti pé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Tinubu, ẹ wo, a lè a bàbá náà mọ̀ pa ẹ̀ díẹ̀, wọ́n lè má mọ̀ pa ẹ̀ tán. Ẹ má jẹ́ parọ́ fún wa, bàbá mọ̀ pa ẹ̀ díẹ̀ bọ̀, bàbá mọ̀ pé ọmọ àgbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ fáwọn náà. Ẹ ò má nǹkan Galadima ó sọ̀rọ̀ kan ní orí Arise, ó ní nǹkan táwọn fi gbé Buhari wá nítorí pé OPC tí advance wọ Kwara, ó wà lórí Arise.
Yeah, ó sọ bẹ́ẹ̀, yeah, yes.
Kí Buhari wá defend Fulani territory ní Kwara, ó wà bẹ́ẹ̀.
Ó sọ.
El-Rufai sọ̀rọ̀ pẹ̀lú èdè Fúlàní, ó ní wáyé tó fi deceive Nàìjíríà pé because wọ́n fẹ́ jẹ́ kí ẹ̀yà wọn máa rule fún 50 years tí bàbá Tinubu bá lọ tán. Ó sọ lédè èdè Fúlàní. Ọmọ Yorùbá, mò ń bẹ̀ yín, à níbi kọ̀ọ̀kan tà lọ, àwa là ń kólé là ń ralẹ̀, àwọn ará bí wọn ò ní kankan. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó fẹ̀sìn dálé ayé wa rú. Ìlú nílùú mo wà yìí, mo ń jí lóru, mo alájì, mo lè rìn 2 a.m., kò sẹ́ tó ń lé mi kiri. Bá a ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn nígbà tí mo serve láyé ní mo ṣe NYSC mi láyé òdìlí. Alájì, tí máa fẹ́ kúrò lẹ́kọ̀ọ́, tí mo lọ Port Harcourt, máa kúrò lẹ́kọ̀ọ́ ní 12 o'clock, máa dé Port Harcourt ní 8 àárọ̀. Máa sùn látẹ̀kọ̀ọ́ ni, máa dé Port Harcourt. Alájì, ṣé mo lè wá látẹ̀kọ̀ọ́ wọ Ìbàdàn sí kí n má máa wò lọ́tọ̀ lọ́tọ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ọmọ Yorùbá, mò ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dalẹ̀ ayé wa rú. Ó dàbọ̀.
Ṣé ẹ mọ tí mo like?
For thought.
Ọ̀dọ̀ yín ni wọ́n lè gbà wọ ilẹ̀ Yorùbá.
Ọ̀dọ̀ ta ni?
Àgídìgbò. Àgídìgbò ni wọ́n lè gbà wọ ọ̀dọ̀ Yorùbá.
Nígbà tí Ẹ jiyàn, ẹ jiyàn.
Ẹ máa ẹ jẹ́ àmọ́ sọ lóyìnbó. Ẹ jẹ́ àsọ lóyìnbó káwọ́ tí bó ṣẹlẹ̀ ń bó díjà ní.
Ẹ jiyàn.
Ibi tí wọ́n lè gbà wọlé Yorùbá, Afẹ́nifẹ́re gan mọ̀ pé bí wọ́n gbà wọlé
Nígbà tẹ́ ẹ mọ̀ pé oògùn yìí ti tán, ẹ sì sọ fún mi.
Ẹ sì ẹ bá ti gbà mí, ẹ rà lọ́wọ́ ní tẹ̀sán, ṣùgbọ́n báyìí wọ́n mọ̀ pé Àgídìgbò onídọ̀ tí wọ́n fi lè wọlé Yorùbá.
How?
This is the only radio tí gbogbo Yorùbá ní, kì í ṣe pé eré yóò gbogbo Yorùbá, gbogbo yẹn ti ń sọ Yorùbá, wọn bá máa sọ Kogi, àwọn náà ní rédíò yìí. Wọ́n ṣe ń pè aláti Plateau pé Àgídìgbò mò ń gbọ́ lọ́wọ́.
So
Kò sí ní outlet ní dọ̀ géètì tí yóò fi wọlé Yorùbá òun lélẹ̀.
So what are you trying to say?
Èdè inú ti arákùnrin sí, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ láti inú ẹ mọ̀ kẹ́ ẹ mọ̀ sọ láti inú ròbínú díẹ̀ ọkàn. Appeal tó bá ṣe láti bí ìsọmọ Yorùbá pé ẹ mọ̀ jẹ́ kán fẹ́sẹ̀ bá nǹkan kan jẹ́ sí. Ibi ló ti wọlé, kì í ṣe ẹ̀yà nìkan o, kí pé ọ̀rọ̀ bọ ibi ló ti wọlé.
Níta sọ ni pé ká ṣe ojúṣe wa. Táàbà
Gbogbo káyọ̀ sọjú ẹ̀kọ́ ṣé rí Àgídìgbò, ó ní Àgídìgbò ni mo sọ, ó ní iṣẹ́ tọ́lọ́ ń gbélé Àgídìgbò gangan lọ́wọ́ láti ṣe. This is the door to the entire Yorùbá nation all over the world, including Brazil and the Caribbean. Ọmọ ẹni tó pẹ́ mọ̀ nǹkan tó ń pẹ́, wọ́n sọ jáde ní pé Aláàjì ẹ̀jọ́ wọ́n mọ̀ nǹkan sọ wàláì.
Ọlọ́run ó ṣàánú wa. Ètò ẹgbọ́n tí ẹni yẹn sọ, tíyẹn bá gbé Ìbàdàn dáadáa, ẹ jẹ́ n sọ pé tó bá gbélé Yorùbá dáadáa, tó bá wá lọ bòmíì, bí ìgbà tí ò sínú ayé ni. Gbogbo ohun tó lè kúrò nílẹ̀ Yorùbá yẹn, inú ọmọ gbàdúrà kóun ó tètè rí, kóun ó lè padà wá bẹ́ẹ̀.
À ń bó ṣe pé bí ìsinmi wà ní.
Oh, I tell you.
No, bó ṣe rí ni ibi ìsinmi wà.
I tell you. Ọlọ́run ó ṣàánú wa.
Èèyàn wá láti UK njọ́ kan jọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n láwọn ti fẹ́ wọ 60 years, pé gbogbo eré táwọn ń sá báwọn ṣe padà sílé.
Báwọn ṣe padà sílé. Ẹ dágbére.
Orúkọ mi gan ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn oní mò ń jẹ́. Ó dàrọ̀.
Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ wá gba ticket Children's Carnival àti wà ń bẹ̀ àti ń retí yín. Òní sì tún ní birthday. Mò ń fi tọwọ́ gbogbo wa létí pé láàárọ̀ ìní à ń celebrate ìyá wa Virgin at 60, Virgin at 60, ìyá tó bí Kàmọ́ Kàmọ́ tí wọ́n ṣe tíátà. À ń celebrate wọn lágídígbò lẹ́ni, ìyá wa Virgin at 60. Ẹ ṣé, mo dúpẹ́ o.